Ọ̀tá ò fẹ́ kárẹ̀rù kásọ̀ torí Jésù ò lè dé mọ́. Ìfàǹgbáyé ẹ̀rù ń bá pásítọ̀ ìdá mẹ́wàá ò lè pé mọ́. Ìṣẹ̀ṣe ń gbáyé lọ. Ìṣẹ̀ṣe ń gbáyé lọ. Ìṣẹ̀ṣe ń gbáyé lọ. Ìṣẹ̀ṣe ń gbáyé lọ.
Ifá ló tẹ̀lé Adó.
Ifá ló tẹ̀lú Òṣogbo. Ifá ló tẹ̀lú Ìrẹ̀lẹ̀. Ifá ló tẹ̀lú Ìwó. Ìlọrin pẹ̀lú Ìbàdàn títí lọ́dẹ ìlú Bẹ́ńdẹ́. Ifá ló tẹ̀lé Ifẹ̀ táyé fi gùn ó gẹ́gẹ́.
Ọba tí ó bá lè jọ́sìn kó gbéra o lọ Sáúdí.
Ràṣídì tó bá fẹ́ di ẹ́míà kó kẹ́rù ẹ lọ bá ó ṣí. Ọ̀tá ò fẹ́ kárẹ̀rù kásọ̀ torí Jésù ò lè dé mọ́. Ìfàǹgbáyé ẹ̀rù bá pásítọ̀ ìdá mẹ́wàá ò lè pé mọ́.
Ìfàgbáyé o.
Ìṣẹ̀ṣe ń gbáyé lọ.
Ọ̀gbẹ̀rì ṣe bí ó mọ̀ pé.
Ìṣẹ̀ṣe ń gbáyé lọ.
Wọ́n gbógun gbọ́tẹ̀.
Ìṣẹ̀ṣe ń gbáyé lọ.
Àti ṣẹ́gun ṣẹ́tẹ̀ yìí.
Ìṣẹ̀ṣe ń gbáyé lọ. Intro yẹn lásán ni. Ṣé ń gbọ́ ẹ̀yin tèmi? Intro lásán. Tẹ́ bá dẹ̀ ti gbọ́ intro gan-an. Ṣé ti gbọ́ intro yẹn? Ẹ máa drop dancing. Ṣé ń feel ẹ̀? Ṣé ń feel ẹ̀? If you dey feel am, make I hear say I dey feel am under comment section. I wan play am now.
Benny
Benny Lee.
Irọ́ lásán.
Irọ́ lásán.
Arabo level.
Arabo level. Eh?
Benny Lee. Irọ́ lásán.
Irọ́ lásán.
Arabo level.
Arabo level. Oh yeah.
Benny Lee.
Irọ́ lásán. Arabo level. Wọ́n máa gbàṣẹ́.
Benny Lee.
Irọ́ lásán. Arabo level. Irọ́ lásán ni.
Arabo level.
Arabo level.
Arabo level.
Irọ́ lásán ni.
Arabo level.
Arabo level.
Arabo level.
Irọ́ lásán ni.
Arabo level.
Ẹ má ti gbọ̀n jù. Wọ́n fẹ́ la Arabo level. Irọ́ lásán. Ẹ̀yin tèmi, ṣe ẹ ti rẹ́dì? Ẹ lọ ṣe dán sí ṣù yìí sẹ́. Ẹ tí rí kankan. Arabo level.
Benny Lee. Irọ́ lásán.
Irọ́ lásán.
Arabo level.
Arabo level. Irọ́ lásán ni.
Arabo level.
Arabo level.
Arabo level. Irọ́ lásán ni.
Ẹ fẹ́ la dandan ni kẹ́ gbọ́sẹ̀. Agídí lẹ máa fi gbọ́ràn. Ọlá Bliss. Ṣé o ti rẹ́dì? Àníṣe ti rẹ́dì sẹ́. Arabo level. Irọ́ lásán. Now, ọmọ Yorùbá, orin ni mo play fún yín sí o. Ẹ tí ì gbọ́ ju 5 seconds nínú orin yẹn, ẹ understand èdè tí mò ń sọ. Mi nídìí àti tú fún yín pé ọ̀rọ̀ tí mo sọ ń bẹ̀ yẹn ìtumọ̀ ẹ̀ rèé, nǹkan tí mo sọ ń bẹ̀ yẹn ìtumọ̀ ẹ̀ rèé. No na, kò rí bẹ́ẹ̀. Torí pé èdè yín ni. So if you're on Facebook and the network is not good, I don't know what's on my other phone, you can come on TikTok, Real Benny Lee. So I'm there.
I'm on TikTok Live too. You can be on my TikTok Live. I don't know. I'm not actually used to Facebook, but I just have to, because some of my fans like Facebook so much, so I have to be there sometime for you guys, you know. And I've actually been weak with my Instagram because I can't control all the three together. My manager is in NYSC camp, so when he's done with his camp, he will be back online to handle the social media. So, sorry, I don't see my water, and I've been coughing since. So let's still be enjoying the Ìṣẹ̀ṣe. I have a lot of songs that I want to serve you all. Ẹ máa yó, ẹ máa jó, ẹ máa jó débi pé kì í ṣe inú náà ó bí tàwọn ará bí o, but orin pọ̀, arabo level, arabo level, ó ti yé yín. Through this, when you stream my song, give me gift, send money to me. Mi ò kọ́wó, ẹ fún mi lówó, ẹ̀yin èèyàn, mi ò kọ́wó. That's how we can also move forward in dropping you more music. Though you should know that we spend more money on music. We spend money on music to record, to mix, to master, to we upload on digital platform. We have to pinch it on different playlisting and editorial playlists and all that. And from there, that's where it gets to you, and you download it for free, just free, unless you want to actually pay or gift us money online. It's good. On my Spotify, you can use PayPal to send money to my Spotify as a contribution or like a donation toward the music. It's your choice. It's not by force. So you can just be there and you click on donate, and you can donate on Audiomack. You can also donate for a particular song, like, oh, I want to give this person a star. On Facebook, you can give me a star. On TikTok, you can send lion, send all of those gifts. It's part of the support mechanism for a particular project. So if I'm going to be dropping music, I need support too. And I have to be dropping this music and promote it. I'm not doing it for the Ìṣẹ̀ṣe people alone. I'm doing it too for the whole worldwide so that they can learn. They can know that all these people have been lying to us, and we don't want them to lie to us no more. Are you understanding me? So that's why we are here, educating the people. So if you have a question, you can actually ask and we answer you. And for our mommy and daddy who are up on the chat, please, if you have one contribution or another, please let's have conversation. A ti mọ̀ pé a máa lé wọn lérí. A fẹ́ kẹ́ kúrò ń lu wa wa ní kẹ́ máa lọ. Ṣùgbọ́n ẹrú gbọ́dọ̀ mọra ẹ̀ lẹ́rú, kí wọ̀fà ó mọra ẹ̀ ń wọ̀fà, kí baálẹ̀ kan ó má ṣera ẹ̀ bí ọba, káyé lè gùn gẹ́gẹ́. Ìjà ò sí, ṣùgbọ́n kẹ́ ẹ ṣe tí yín, ká ṣe tí wa, kẹ́ ẹ má dẹ̀ fi ẹnu àbùkù wí ti ìṣẹ̀ṣe mọ́ nílẹ̀ Yorùbá ló bá tán. Àlàáfíà jọba. Àwa gangan lẹ́lẹ́sìn àlàáfíà. So bó ṣe rí nìyẹn o, ọkàn yá balẹ̀ o. Ẹ̀yin ìyá wa Queen Gate, Kọ́láwọlé bàbá mi, Ọlá Blaze, ọmọọba Ajé Bùkúnmi ìyá mi, ẹjọ́ ẹjọ́ àdáhùn ṣètò kí gbogbo ẹ máa wọnú ara, ká ní good conversation, ká ní fun pẹ̀lú àwọn èèyàn wa. Yeah, turn on, Baba. You can turn on, ọmọọba. Ẹ lè turn on bẹ́ẹ̀, ọmọọba. Bí a kẹ́ disconnect padà dá yín padà, ọmọọba, jẹ́ ń dá yín padà. Bàbá mi.
Hello, Bailey.
Ìyá àbọ̀rọ̀ àbọ̀yè bàbá mi.
Ẹ ti wọlé ẹ̀gbọ́n àtọ́wọ́ bá mi kò ní bàjẹ́ kọ́ra mi.
Ìyọ́ lásán.
Iṣẹ́ wa ní dúró.
Àṣẹ.
Ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́.
Àṣẹ.
Kò ní sú wa, kò ní rẹwà.
Àtọ̀.
Allah ló máa give up.
Allah ló máa give up o. Mohammed ló máa sáré.
Allah ló máa give up. Ló máa gbé bàgẹ́, máa sá lọ.
Bẹ́ẹ̀.
Nípa ọ̀rọ̀ ẹrú tá à ń sọ lẹ́ẹ̀kan yẹn.
Bẹ́ẹ̀.
Abdul, gbogbo àwọn tí ìlú tí táwọn Arab lọ colonize, tí wọ́n lọ kó wọn lẹ́rú bẹ́ẹ̀, tí wọ́n lọ fún wọn ní ẹ̀sìn orí burúkú yẹn náà ń pè ní Abdul. Tẹ́ bá rí ọmọ Arab, wọn ń jẹ́ Abdul o.
Wọn á báwo lọ́sẹ̀ máa jẹ́ Abdul? Ṣẹ́rú làwọn ni.
Ọmọ gidi Arab kì í jẹ́ Abdul o.
Láíláí.
Gbogbo ìlú Syria, Iraq, Iran lọ́nà fún ní ẹ̀sìn orí burúkú yẹn, Áfíríkà ló ń jẹ́ Abdul. Tẹ́ bá lọ wo orúkọ àwọn ọmọ Arab gbọ̀ngàngàngàngàngàngàn, wọ́n máa jẹ́ Al náà jẹ́ al náà ń bẹ̀rẹ̀ orúkọ wọn. Alikhalid, alikini kan náà ń jẹ́, wọ́n ń jẹ́ Abdul.
Wọ́n
Káwọn yẹn wá mọ̀ bẹ́ẹ̀ pé
classmate mi gbogbo wọn, mo bá wọn, mo ní gbogbo kíláàsì mi nígbà tí mo ṣe masters, àwọn tó wà ní kíláàsì mi wọ́n lé ní 42 Arab, ọmọ Saudi, ọmọ gbogbo bẹ̀yẹn tán wá. Kò sẹ́ni tó ń jẹ́ Abdul láàrin wọn. Alahi alkini kan.
Ọmọ Saudi kì í jẹ́ Abdul torí àwọn ti rí àwọn bí ọba. Sọ gbogbo àwọn tí wọ́n mú ẹ̀sìn lọ fún tó lọ pa àwọn, tó lọ gbẹ́sìn orí burúkú lọ fún náà ń pè ní ẹrú.
Ẹrú, bẹ́ẹ̀ ni. Àwọn náà dẹ̀ wọ́n ní servant of the merciful.
Ẹrú Abdul, ẹrú Saudi ló ń jẹ́. Yà, ẹrú Saudi ló ń jẹ́, kò sí ọ̀rọ̀ wà ń bẹ̀. Confam ní ẹrú Saudi náà.
Àwọn fúnra wọn mọ̀ pé ẹrú lórúkọ wọn.
Ayé àtijọ́, ẹrú tí wọ́n ń kó àwọn èèyàn. Ẹ̀bọ̀n táwọn lómi ò mọ̀ tún mọ́ àwọn pípa ẹrú alára àwọn pẹ̀lú àwọn ẹrú Ọlọ́run náà pẹ̀lú àwọn ọmọ pẹ̀lú Saudi ni.
Ẹrú òkúta, ẹrú ṣìgìdì.
So ìsìlágbé àwọn dúró ní dúró pé ọba làwọn, ọwọ́ arúgbó gbogbo the whole world, wọ́n kó lẹ́rú pé ẹrú wa là ń jẹ́. And look at them, tẹ́bá ti ṣiṣẹ́ Nàìjíríà láti pawó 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 pawó, ẹ máa kó yẹn lọ sí Saudi lọ fi wo kábà.
Bẹ́ẹ̀ ni, ìlú mímọ́.
9 million, 10 million every year, ẹ máa kó lọ. Owó ẹrú náà sọ yẹn.
Bẹ́ẹ̀ ni.
Owó ẹrú wọn sọ jìsáàjì àbí sí jìsáàjì àbí jìsáàjì lórúkọ ẹrú gbogbo tó ń sọ yẹn, owó yẹn sọ yẹn, tax lẹ́ sọ yẹn, tax refund.
Láti fún ọdún ní o.
So bó ṣe ń colonize àwọn èèyàn, tax refund ẹ̀ ń dá padà fún wọn yẹn. Lábẹ́ kó yí àwọn èèyàn wa nìyẹn kan pé tọ̀ wọ́n jí aláwọ̀ lágbára. Mo ṣe program kan lé ní pé alá èṣù, Ògún, Ṣàngó lágbára ju àlá lọ.
Ah.
Ààrẹ rí ẹni.
Ṣé àrífín nìyẹn, bàbá mi? Irú àrífín wo nìyẹn? Àwọn kí lẹ́ẹ̀ compare pẹ̀lú àlá?
Mo jẹ́ kó yé wọn ni mo kọ́ síbẹ̀ pé èṣù, Ògún, Ṣàngó lágbára ju àlá lọ. Kò fẹ́ rọ.
Ẹ má fi nǹkan kan wéra wọn, ṣe ń ṣeré ni? Òkú ṣìgìdì tí ò tó lẹ́nu tó lè sọ̀rọ̀ làlá.
Ṣèkìlì tí ò lẹ́ni tí ò lè sọ̀rọ̀.
Kò ojú ẹyọ kan ló ní, apá ẹ̀ méjèèjì, apá kan ló wà.
Ẹ̀ńtà clear fún wọn yẹn, ó yé wọn.
So kò lè sọ̀rọ̀. Ẹ̀ka Quran ló wà ń bẹ́ẹ̀, wọ́n state ẹ̀ síbẹ̀.
Ó wà ní Quran, bọ̀dún wọn kà débẹ̀.
Wọ́n kà débẹ̀, wọ́n kàn wọ́n mọ̀ fẹ́ ẹ mọ̀, wọ́n ti lọ́ ọpọlọ wọn pọ̀, bàbá mi. Wọ́n ti lọ́ ọpọlọ wọn pọ̀ mọ́ra, kò sí wọn ò nírònú mọ́.
Ènìyàn ṣiṣẹ́.
So mental slavery ni. Mo fẹ́ mo ó máa ń pa mí lẹ́kún, ó máa ń domijó, máa ń jábọ́ tí bá ti ráwọn èèyàn.
Àwọn èèyàn ti stuck síbẹ̀, wọ́n ti stuck síbẹ̀. But báyìí ń ṣe program every day, every day, every day, ó ń liberate àwọn èèyàn and people are waking up.
Wọ́n rí, wọ́n rò tọ́.
Massive are waking up. Massive are waking up.
Àwọn tí ò róòtọ́, àwọn tó róòtọ́ tó ń fẹ́ hùwà, àwọn ló wà mọ̀ ń gbà yẹn.
Àwọn tí wọ́n fẹ́ kí iṣẹ́ yẹn já, àwọn tó ń kọ́ ọmọ ní kéwú tó sì fi ń jẹun, àwọn náà sì ń takò ìgbésẹ̀ irọ́ ànígbà. So àwọn normal people tí wọ́n kàn tẹ̀ ń kí wọn normal level, wọ́n ti ń gbé kan pé scam.
Wọ́n ti mọ̀ pálá bó level ni, irọ́ lásán.
Gbogbo àwọn àfáà yẹn tó fi ń jẹun, tó ń kọ́ ọmọ ní kéwú, so àwọn olókùn tá a bá pò lọ́wọ́ lè ṣe báyìí. Àní dò àti ń rí àwọn mùkúndòrò tó ń wí láwà níyẹn tó ti ń convert ní ìsìn báyìí, tó ti ń reverse ní ìsìn báyìí, tó wọ́n ń takò Islam pé rubbish.
Wọ́n ti tú gèlè òfò dànù.
Yes, a máa rí big changes. Yeah, wọ́n ti ń tú gèlè orí wọn dànù.
Òṣùká òfò.
Òṣùkà tí ò ní kankan nù.
Ọlọ́mọdé rẹ̀ rùjà.
Ìkan fẹ́ díẹ̀ wá lé ní tá à ń ṣe program kan. À ń sọ fún pé owó èṣù, ogun ó lágbára ju aláwọ̀ lè ṣe kankan tó wọ̀ lára ẹ̀mí ìgbéjà wá gbúdúgbúdúgbúdúgbúdúgbúdú mọ́lẹ̀ à.
Nínú Quran ẹ fáàsì kan wà ń bẹ̀ tí wọ́n ń jagun, tí Allah ń sọ fún wọn pé kọ́ máa ṣọ́ra wọn, tí Allah ò lè ṣọ́ wọn, àwọn ò jẹ́. Ilẹ̀ Yorùbá máa wọ́n lẹ̀ ni. Àwọn tí wọ́n lẹ̀ máa bẹ̀rẹ̀ kó gorí ẹ̀ tí ẹ bá ẹ̀.
Wọ́n mà ṣe o. Ta ló kó wa sínú oko ẹrú tí ò fẹ́ fi yín lẹ̀? Ẹ ṣàánú ara yín, ẹ jọ̀ọ́.
Mo ṣàbọ̀ ṣiṣẹ́ bàbá mi Benili.
Ogbó àtọ́mọ.
Ah, mo gbádùn orin yín yẹn gan-an. Mi ò lè do without it in a day kí n má play ẹ o.
Ẹ ṣeun ìyá mi. Eléyìí tó ń bọ̀ kékeré lẹ sì rí 17 lórí tó wà ńlẹ̀ fún wọn. Mẹ́yọ kan láti drop.
Ah, ó yá.
Ó ìkù 16.
Ó tiẹ̀ ti dáa.
Mo ti fún yín ní ìtẹ́lẹ̀ tó next bẹ́ẹ̀ àbí ẹ ti gbọ́ next line. Irọ́ lásán.
Bẹ́ẹ̀ ni a ti gbọ́ o.
Ẹni bí bìtì ẹ ṣe wọlé.
Back to back ni wọ́n gbọ́dọ̀ dúró.
Bàbá mi ọmọọba fúnra wọn lé ní wọ́n ti tú àṣírí ara wọn.
Kò ní bàjẹ́. Ẹ wọ́n ti láwọn nílé mọ́pò.
Wọ́n ní àmì.
Ẹ ó ní àmì lòun kó bọ̀ nídìí ògùn. Mo kọjá ń bi láìpẹ́ kí n tó bẹ̀rẹ̀ láì.
Ọkẹ́ wa fẹ́ gbà ẹ́.
Mo kàn kọjá ni.
Olóòkú àmì ìbọn di ogun. Níbo ni Allah wà? Allah ò lè sọ̀rọ̀ ṣìgìdì, Allah kò lè mú dání.
Àmì fi ẹ̀ṣọ́ lọ sí oògùn.
Kò lè. Ìwúre kan ni mo fẹ́ ṣe lórí live video lálẹ́ yìí fún ẹ̀yin Mùsùlùmí àtẹ̀yin Christian tẹ́ ń gbọ́ mi. Òrìṣà, irúmọlẹ̀, èṣù yóò kúrò ní agbo ilé yín o. Kò ní kọjú ègbè sí yín rárá ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti gbàgbọ́ nínú ẹ̀. Ṣùgbọ́n bí àmì àbí àṣẹ tó bá jẹ́ nǹkan tẹ́ ẹ sọ sí ọ̀rọ̀ yìí, bí èṣù bá ṣe ń lọ náà ni òrìṣà ajé náà yóò tẹ̀lé tí yóò kó ẹrù rẹ̀ kúrò nílé yín o. Ẹ̀yin Mùsùlùmí àti ẹ̀yin Kìrìsìtẹ́nì tí ẹ gbà pé òrìṣà lẹ́nu kò lè sọ̀rọ̀, ó ní kinní kan kò lè ṣe nǹkan kan, bóríṣà èṣù bá ti ń lọ bẹ́ẹ̀ náà lòrìṣà ajé náà yóò kẹ́rù ẹ̀ tí yóò kúrò ní agboolé yín títí láéláé. Ẹ bá mi ṣe àmì.
Wọ́n kọ́lé fún òrìṣà ajé nílùú wọn UK. Wọ́n kọ́lé fún òrìṣà ajé.
A ṣèbí UK la wà. Àmọ́
Wọ́n kọ́lé.
Wàá tún lọ fọwọ́ wò ó ni.
Wọ́n kọ́lé fún tọ́jú sáyẹn, wọ́n gbé síta.
Àwọn ibì kan wà, ẹ yẹ kí fún yín ní hint kan, mi ò rántí àwọn aquarium yẹn, ẹja nìkan la máa lọ ń wò ń bẹ̀. Wọ́n ní àwọn òrìṣà àbáláyé tó jẹ́ òrìṣà omi tí wọ́n gbé kúrò ní Áfíríkà. Mo máa wá ibẹ̀ yẹn, mo ya fọ́tò ń bẹ̀. Nínú ó wà ní Birmingham. Kódà irú aquarium yẹn wà nínú, ó wà ní Turkey. Ṣùgbọ́n ti Birmingham ni mo lọ, màá wá orúkọ aquarium yẹn, mi ò rántí. Mo bú tíkẹ́tì màtà àwọn ọmọ mi lájọ lọ́bẹ̀, mo lè ya fọ́tò ń bẹ̀, mo máa wá fọ́tò yẹn síta. Now, nígbà tí mo dé inú underground ni o, ẹja oríṣiríṣi tán kó wá láti Áfíríkà, tán kó wá láti omi ọ̀pọ̀lọpọ̀ omi ní South Africa, Nile and all that ló wà níbẹ̀ yẹn. Tí mo máa dédé òrìṣà yẹn, orí mi dìde, ara mi gbọ̀n. Wọ́n wí kí ló ń ṣẹlẹ̀, kí ló ṣe mí? Tí mo wo ẹ̀gbẹ́ báyìí, mo rí òrìṣà yẹn, òrìṣà abo ni tán gbé síbẹ̀. Inú omi ló wà, inú omi náà gbé sí o.
Inú omi ló wà bẹ́ẹ̀.
Mi ò tí ì rí nígbà tí Bẹ́ẹ̀ ni, nígbà tí mo ní body shake yẹn, mi ò rí.
Ṣọlá ń bẹ̀.
Ṣùgbọ́n ìgbà tí mo wá ẹ mo fẹ́ kí ló lè máa ṣe mí ni mo rí.
Body ish yẹn.
Nígbà tí mo rí tán, tí mo wá wò ó, mo wá rí pé wọ́n kọ ọ́ síbẹ̀ pé Áfíríkà, kò ń ṣe Nàìjíríà o, pé Áfíríkà níbì kan ni wọ́n ti gbé nǹkan yẹn wá síbẹ̀. Ṣé wàá mọ ẹja tó ń kó sínú aquarium tí òrìṣà yẹn wà tó ń wẹ̀ nínú aquarium yẹn, àwọn ẹja tó ń mú láti inú odò orísun òrìṣà yẹn ló ń wẹ̀ ń bẹ̀.
Lọ́kọ́ tẹ̀lé lọ́kọ́.
Yá, Erelu, thank you. You see, yeah, you see Life Center. Thank you, Erelu. Na See Life, na See Life Center in Birmingham. Erelu don write am for comment section. I was shocked. Like, really? Na See Life. I was like, really? You see different fishes that cannot even exist in their own part of the world. They brought it to that place. Tẹ́ ẹ bá sọ fọ́mọ ẹrú tó wà nílọrin, á ní irọ́ lásán ni. Á ní Yorùbá level. Ẹnìkan ájú lórí live lọ́jọ́ yẹn pé kò síbi tán tó ìṣà ajé wà. Because wọn kú kúrò níbi tán bí wọn sí. And all of these things, these people preserve it. Why are they preserving it? What do they need it for? What do they need it for? 80% of British people don't go to church. Wọ́n lọ forí balẹ̀ fèrè Mary àtèrè Jésù tó ń mọ pẹ̀lú cement àti block. Ṣùgbọ́n ìyẹn ò kì í ṣẹ̀ṣẹ̀. Ẹ̀yin ń lọ, ẹ̀ ń kọjú sí Kaaba, ẹ̀ ń gbé òṣùpá síwájú. Ẹ má jẹ́ a máa tanra wa jẹ. Jẹ́ kí tún fún yín ní hint kékeré kan bí àmọ́tẹ́ lè ní. Okay. Ara ogun tó jà wá rèé.
MC Kenny ló ṣe bí.
Ká má lẹ́nu ọpẹ́.
Àbọ̀lú àbọ̀yè.
Àwọn èèyàn wa ò lẹ́nu ọpẹ́.
Èmi làbọ̀lú, èmi làbọ̀yè. Àbọ̀ ṣiṣẹ́. Now wetin dey sup for ya?
Bàbá wa láyéré owó. Irọ́ lásán. Arabo level.
Ọba ìrẹ́pẹ̀rẹ́ ò mọ̀ dúpẹ́. Ká máa jó káyọ̀ káfò.
Ẹ lọ fàyè yín fún Jésù bàbá aláré owó. Irọ́ lásán. Arabo level.
Ẹ̀dùn ló bá mi ṣe.
Set àwọn Jesus is King. Ìrẹ̀ ló bá mi ṣe. Ewé ṣẹ́gun ṣẹ́tẹ̀ ló fi ṣẹ́gun ọ̀tá mi. Ọba ara ìrẹ̀tẹ̀. Ifá mọ̀ dúpẹ́ ká máa jó káyọ̀ ká fògo fún fa. Ọba ara ìrẹ̀tẹ̀. Ifá mọ̀ dúpẹ́. Ẹ̀dú ló bá mi ṣe. Ìrẹ́ ló bá mi ṣe. Ewé ṣẹ́gun ṣẹ̀tẹ̀ ló fi ṣẹ́gun. Jùjú la lo, jùjú la lo. We get plenty voodoo I know. Plenty, plenty people I know. We dey these guys make we no know. Rugged Diablo, èèyàn ríṣì Pablo, ewé oríjì la lò, ẹja òjijì la lò. Ee Grace báwo, orí igun etí la lò. Dúpẹ́ lọ́wọ́ orí rẹ kò dẹ̀ má fi yìn fún fa. Ọba ara ìrẹ̀tẹ̀, ìrẹ̀tẹ̀ Ifá mọ̀ dúpẹ́ ká máa jó káyọ̀ ká fògo fún fa. Ọba ara ìrẹ̀tẹ̀ ìyé o Ifá mọ̀ dúpẹ́. Ìwà níṣẹ́ mi mọ̀ ṣe mí.
Grace báwo igun ẹ̀jọ̀ra lò.
Lọ́ngọ̀lọ́ngọ̀ ìrẹ́ ló bá mi ṣe. Ewé ṣẹ́gun ṣẹ̀tẹ̀ ló fi.
Ah, irọ́.
Many people dey ask me say, ta ló bá mi ṣe?
Ah,
Ifá ló bá mi ṣe tó ṣe gbogbo ẹ̀ láṣẹ pé. When problem come, you run to Fáṣèyí. For inside room, you be Fádèyí. You get go do testimony, you go dey shout Olúwa ló ṣe yìí. If na Ifá run am, no give the glory to another man. Olúwo mi ló gbé mi débẹ̀ o. Ifá gangan ló gbé mi débẹ̀ o, mo dúpẹ́. Ọba ìrẹ́tẹ̀ Ifá mo dúpẹ́. Káfògó. Ọba ìrẹ́tẹ̀.
Ìmọ̀ iṣẹ́ mi mọ̀ ọ́ ṣe mí. Ewé ṣẹ́gun ṣẹ̀tẹ̀ ló fi ṣẹ́gun ọ̀tá mi. Ṣé ń filẹ̀? Ẹ já tún gbọ́ lẹ́ẹ̀kan sí i. Ifá mo dúpẹ́ o.
Gbogbo adọ́là mi your days be long.
Thank you, bá mi.
MC Kenny ló ṣe bí.
Grace báwo
Àbọ̀rú àbọ̀yè. Èmi làbọ̀rú, èmi làbọ̀yè. They are flagging me because all those Muslims are reporting me. I don't know why. Ọba ara yìí rẹ̀ tẹ̀. Ẹ jẹ́ ká máa pa tap. Ifá mọ̀ dúpẹ́ ká máa jó káyọ̀ ká fògo fún fa. Ọba ara yìí rẹ̀ tẹ̀. Ifá ò ṣeun kí máa ń ṣe mí mọ̀ ọ́ ṣe mí. Ògo táyé rí tán polongo ìrẹ́ ló bá mi ṣe. Ewé ṣẹ́gun ṣẹ̀tẹ̀ ló fi ṣẹ́gun ọ̀tá mi. Ọba ara ìrẹ̀tẹ̀. Ifá mọ̀ dúpẹ́ ká máa jó káyọ̀ ká fògo fún fa. Ọba ara ìrẹ̀tẹ̀. Ifá o. Ògo táyé rí tán polongo ìrẹ́ ló bá mi ṣe. Ewé ṣẹ́gun ṣẹ̀tẹ̀ ló fi ṣẹ́gun. Juju la ń lo, juju la ń lo. We get plenty voodoo, I know. Plenty, plenty people I know. We dey these guys make we no know. Rugged Diablo, èèyàn oríṣi Pablo, ewé oríṣi lalo, ẹja òjijì lalo. Ee Grace báwo, orí igun etí lalo. Dúpẹ́ lọ́wọ́ orí rẹ̀ kò dẹ̀ máa fi fún fa. Ọba ara ìrẹ̀tẹ̀, Ifá mọ̀ dúpẹ́ ká máa jó káyọ̀ ká fògo fún fa. Ògo táyé rí tán polongo ìrẹ́ ló bá mi ṣe. Ewé ṣẹ́gun ṣẹ̀tẹ̀ ló fi ṣẹ́gun ọ̀tá mi. Ẹ pẹ̀lẹ́ bàbá wa o, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ ń bẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ṣé à ń gbọ́ mi? Ṣé à ń gbọ́ mi dáadáa?
Mò ń gbọ́ Mò ń gbọ́ yín dáadáa sà.
All right. Mo fẹ́ ṣe àwọn àlàyé díẹ̀díẹ̀ ni. So màá dẹ̀ tí màá ṣe àwọn àlàyé yẹn tó màá take excuse.
Ok sà.
Àkọ́kọ́ ni pé
Ọmọ ìlú wo ni yín sà?
Màá kọ́ dárúkọ mi, ọmọ Ògùn Abẹ́òkúta ni mí.
Ah, kí lórí kì í?
Àjàní lóríkì mi.
Kí lórí kì í ilé yín gangan gan?
Ṣé mo lè máa bọ́rọ̀ mi lọ?
Kí lórí kì í ilé yín gangan gan?
Oríkì ilé Oríkì ilé wa, ọmọ agbó ọmọ agbógbó orí kékeré.
Bẹ́ẹ̀.
Àrèlàgbáyé ọmọ ṣùgbọ́n lọ́jẹ̀ bínú. Ọmọ afẹ́yàwó méjì rọ̀gbàrọ̀gbà. Afẹ́kànsílẹ̀ afẹ́kànsóko bí tó kó ṣe bí ní tẹ́lẹ̀ bí. Ṣé mo lè máa bọ́rọ̀ mi lọ báyìí?
Ah, èdè Yorùbá lẹ sọ yẹn. Oríkì àwọn ọ̀jẹ̀ náà máa ń ṣe.
Yorùbá ni mí, mi ò ń ṣègùn.
Ọ̀jẹ̀ náà ń ṣe nílé yín nìyẹn, ọ̀jẹ̀ àwọn eléégún.
Wọn ò ṣọ̀jẹ̀ ńlé wa.
Ọ̀jẹ̀, oríkì àwọn ọ̀jẹ̀ ni. Ẹni tó
Wọn ò ṣọ̀jẹ̀ ńlé wa.
Ok, kò sí wàhálà, ẹ pẹ̀lẹ́.
Ọ̀jẹ̀ kọ́ ni wọ́n ń ṣe ńlé wa. Àwọn bàbá tó bí àwọn bàbá tó bí àwọn bàbá wa, Ifá ni wọ́n ń ṣe.
Ah, ok.
Tó di
Kò sẹ́ni tó máa ṣe fá náà tó ní ṣọ̀jẹ̀.
Ó dáa. Àlàyé ọ̀rọ̀ tó mo fẹ́ sọ, òun ni ọ̀rọ̀ tí bóyá yín lẹ sọ àbẹ́ nìkan ṣáájú yín ló sọ, ṣùgbọ́n ó ṣe pàtàkì láti ṣe àwọn àlàyé àwọn ọ̀rọ̀ yẹn kó lè yé kálukú.
Kó lè benefit àwọn ọmọ, kó lè benefit àwọn ọmọ Yorùbá. Ohun tó bá ti máa benefit àwọn ọmọ Yorùbá làwọn máa ń sọ lórí ètò.
Òun náà lèmi náà ń sọ yìí.
Bẹ́ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ lẹ́lọ́rọ̀ yìí pé ẹ̀sìn Islam, ẹ̀sìn ìmàle, Wípé òdì ló wà sí Yorùbá. Ẹ̀sìn Islam wà lódì pẹ̀lú Yorùbá. Àkọ́kọ́, ìran kọ̀ọ̀kan, ìlú kọ̀ọ̀kan, àṣà kọ̀ọ̀kan ló ní bí wọ́n ṣe ń sọ orúkọ. Nílẹ̀ Yorùbá, a máa ń pe àwọn ọmọ aládé pẹ̀lú ládéládé, Adéyẹmí, Adéwálé, Adébímpé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. A máa ń pe àwọn ọmọ oyè pẹ̀lú oyè wọn. Àwọn tí wọ́n ń ṣe ọ̀jẹ̀ ńlé wọn, wọ́n máa ń fi ọ̀jẹ̀ sórúkọ wọn, bí Ọ̀jẹ̀wálé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe Ifá, ẹ máa ń Ifá sórúkọ yín. Àwọn tá à ń jẹ́ Mùsùlùmí, ìjọ léèwọ̀ ká sọ orúkọ wa lọ́nà tí Mùsùlùmí yẹn làkọ́kọ́, mi ò rò pé léèwọ̀. Mo dẹ̀ lérò yìí pé àṣà Yorùbá ó jẹ́ àṣà tí ó lápọ̀nlé púpọ̀ fún gbogbo èèyàn tó ń ti irú ẹ̀sìn yóò nǹkan lè máa ṣe àbí ọ̀nà yóò nǹkan lè máa gbà tí ò bá ti kópa lára ọmọlàkejì. Ìyẹn jẹ́ àkọ́kọ́ ọ̀rọ̀. Ohun tó ń pè ní Abdul, tó bá nílùú Lárúbáwá, tó bá sọ ọmọ lórúkọ, tó bá sọ wípé Abdullahi, Abdulrahman àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ó ní ìtumọ̀.
Ẹ̀yọ́, kí ni ìtumọ̀ Abdul yẹn? Kí ni ìtumọ̀ Abdul yẹn?
Wọ́n bá ẹ jẹ́ ń
No, ẹ jẹ́ ká máa mú, ẹ jẹ́ ká máa mú. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn, Abdul?
A máa mú ní kọ̀ọ̀kan.
Ẹ̀kọ́ ẹ̀yin ẹ̀kọ́ sọ fún wa pé kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn, Abdul?
Ẹ ṣe sùúrù. Tí ṣàlàyé tí wọ́n sọ kò ní.
Ẹ jọ̀ọ́, ẹ já power tap, ẹ já power tap, ẹ jọ̀ọ́.
Elédùmarè, Elédùmarè ni Yorùbá ń pè ní Ọlọ́run. Ní Gẹ̀ẹ́sì wọ́n ń pè ní God. Ní èdè Ìgbò wọ́n ń pè ní Chineke. Lédè Haúsá wọ́n ń pè ní Ubangiji. Lédè Yorùbá ń pè ní Olódùmarè, Ọlọ́run. Lédè Lárúbáwá wọ́n ń pè ní Allahu.
Ó yàtọ̀ síra wọn.
Àwọn tí wọ́n jẹ́ Lárúbáwá, wọ́n jẹ́ Mùsùlùmí o, wọ́n jẹ́ Kiriyó o, wọ́n jẹ́ lẹ́sìn mi o, Allahu náà ni wọ́n ń pè Ọlọ́run torí pé èdè wọn ni. Lédè Yorùbá, tá a bá sọ yí pé Ọlọ́run ló ṣẹ̀dá wa, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe fá, ẹ̀ sọ yí pé ìbá bàbá, ìbá yèyé, ìbá kọ́dà, ìbá ṣẹ̀dá. Tálá ṣẹ̀dá? Lédè Lárúbáwá, ìtumọ̀ ṣẹ̀dá ni Al-Khaliq, Al-Khaliq, ọba ṣẹ̀dá. Tí Lárúbáwá bá fẹ́ sọ ọmọ lórúkọ, àbí tá a bá fẹ́ sọ ọmọ lórúkọ lédè nínú Islam, tá a fẹ́ fi orúkọ yẹn ti sára Ọlọ́run, Abdul Khaliq, ẹrú Ọlọ́run, ẹrú Ọlọ́run, ọba ṣẹ̀dá, ẹrú sí Ọlọ́run, ọba ṣẹ̀dá. Al-Khaliqu ni aṣẹ̀dá lédè títí wa. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí.
Ìbéèrè tẹ bá parí ọ̀rọ̀ yìí sà.
Ẹ lè béèrè, ẹ lè béèrè, ẹ lè béèrè.
Ó dà torí mi fẹ́ ìbàjẹ́ tó ṣe
Èdè ká mọ ìyàtọ̀ èdè. Ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, madam. Ká mọ pàtàkì èdè àti lílo èdè. Ká mọ yẹn sọ aṣẹ̀dá ní Yorùbá ń pè, Al-Khaliqu Lárúbáwá ń pè. Tí wọ́n fẹ́ pe orúkọ yẹn, tí wọ́n fẹ́ sọmọ lórúkọ, a lè sọmọ kankan lórúkọ Ọlọ́run, àmọ́ a lè ṣàfihàn orúkọ Ọlọ́run sára orúkọ wa. Àfihàn yìí làwọn Gẹ̀ẹ́sì ń pè ní prefix, prefix. So ká sọ yìí pé Abdullah, ẹrú Ọlọ́run, ó yàtọ̀ sí ká sọ yìí pé ẹrú Olódùmarè. Ẹrú Olódùmarè, tí yóò bá jẹ́ ẹrú Olódùmarè, ẹrú ta ni kó jẹ́?
Ẹ jọ̀ọ́ bàbá mi, ṣé ẹ lè ẹ dúró, ẹ ó dàn, ẹ ó dàn, ẹ má yẹ ká fa ọ̀rọ̀ yìí gùn. Ṣé nílẹ̀ Yorùbá ń bí, ṣé ẹ lè bí ọmọ yín kẹ́dẹ̀ sọ ní ẹrú? Bí kẹs Ẹdùn, ẹ ó dàn o, ṣé ẹ lè sọ ní ẹrú gbèmí?
Kò sẹ́ni tó máa bẹ̀rẹ̀ tó máa sọ ọmọ ẹ̀ ní ẹrú. Ẹrú gbèmí.
Àbí
Èmi ọmọ tí wọ́n sọ bẹ́ẹ̀ lórúkọ lọ́dọ̀.
Àbí kẹ́ sọ ní ẹrú wù mí, kẹ́ sọ ọmọ yín bẹ́ẹ̀?
Ṣé wọ́n sọ lọ́dọ̀ títí yín bíi tẹ́yìn tí wọ́n lẹ Yorùbá?
Ọmọ Yorùbá lèmi, mi ò lè sọ ọmọ mi lé, mi ò lè sọ ọmọ mi lé Abdul, kò possible. Kí ló fẹ́ sún mi dédé Abudu? Abudu ẹrú. Kẹ wá fi ẹ mọ̀, ẹ sọ̀rọ̀ prefix, ẹ sọ̀rọ̀ prefix and suffix. Ṣé ẹ lè fi suffix ẹrú kẹ fi sí orúkọ ọmọ yín, kẹ máa pè é ní ẹrú gbèmí?
Àwa kì í sọ wọn ní ẹrú gbèmí torí pé kò ní ìtumọ̀ ní Islam.
Ṣé ẹ ní sùúrù, kẹ tó di Islam, ẹ ti jọ́ ọmọ Yorùbá o, ẹ ní sùúrù o. Bàbá mi, ẹ ní sùúrù náà, àjọjà ẹ̀gbá méje jara wọn níyàn, bàbá mi.
Ẹ̀yọ́ iṣẹ́ ìgbà ìgbàlè mi.
Ẹ̀hẹ̀n, ẹ ní sùúrù, ẹ má jẹ́ ká ẹ ní sùúrù. Ṣé ẹ lè sọ ọmọ yín ní ẹrú wù mí?
Kò Sẹ́ni tó ń sọmọ ẹ̀ ní ẹrú wù mí, kò dẹ̀ sí àṣà tí wọ́n ti ń sọmọ ní ẹrú wù mí.
Bọ̀ àṣà wà láti lè sọmọ ní ẹrú, ẹrú dá mi sí àbí ẹrú bá mi gbé.
Kò sí àṣà náà tí wọ́n ti ń sọmọ bẹ́ẹ̀.
Sọ̀bọ̀ wọ́n lè sọ bọ̀ ṣé ọmọ tẹ̀sán ní ẹrú aláwù yẹn ṣáà lè máa pè é bẹ́ẹ̀ lédè Yorùbá pé ẹrú àlá?
Kí ni ìtumọ̀ Allah?
No, ká máa pè é ní ẹrú àlá, ká máa fi Yorùbá pè é lórúkọ yẹn pé.
Bàbá mi, Allah ò ní. Bàbá mi, Allah ò ní ìtumọ̀.
Tá bá fẹ́ sọ Yorùbá, tá bá fẹ́ sọ Yorùbá, ẹ sọ Yorùbá.
Allah ò ní ìtumọ̀ ní èdè Yorùbá.
Ṣọ́mọ Yorùbá, ẹ ní sùúrù.
Tá bá fẹ́ sọ Gẹ̀ẹ́sì, ẹ sọ Gẹ̀ẹ́sì.
Ẹ má jẹ́ ká máa Bàbá mi, ẹ má korúpọ̀ mọ́ sàpà, ọmọ Yorùbá ni wá, ẹ má, ọmọ Yorùbá ni wá, ẹ ní sùúrù.
Ẹ má sọ àdàlù, ẹ má gbọ́.
Ṣé ọmọ Yorùbá, ẹ ní sùúrù náà.
Èdè méjì ọ̀tọ̀ lẹ papọ̀ yẹn, ẹ pín sọ́tọ̀ọ̀tọ̀. Ẹrú Ọlọ́run.
Ẹ ti ń takora yín o, ẹ ti ń takora yín o. Ẹ ní pé àwọn èèyàn máa ń wo mùsùlùmí, ẹ ní àwọn èèyàn máa ń wo mùsùlùmí bíi pé ó tako Yorùbá, pé àmọ́ kò tako Yorùbá. Mo dẹ̀ tí mo fi sọ pé òkè mo fẹ́ gbọ́ ọ̀rọ̀ yín nìyẹn. Nítorí náà mùsùlùmí àti Yorùbá 5 and 6 ni wọ́n, wọn ò takora. Nítorí náà ọmọ tẹ bá sọ ní Abdullahi, ṣé a lè máa pè é ní ìpè gẹ́gẹ́ bí ọmọ Yorùbá táwa jẹ́, tá dẹ̀ ti mọ̀ túmọ̀ orúkọ ẹ̀, ṣé a lè máa pè é ní ẹrú àlá alfa?
Ṣé kí n fèsì báyìí?
Ẹ èsì yes or no ni mo béèrè.
Rárá, kò ń ṣe èsì yes or no. Ó gbèsè mo láti ṣàlàyé.
Láíláí, mo fẹ́ kẹ́ answer question yẹn ní yes or no.
Kì í sọ̀rọ̀ yes or no.
Bàbá mi, ẹ nídìí àti bá wa answer ẹ ní ọ̀rọ̀ yes or no, ẹ̀yin ẹ ní sùúrù.
Yorùbá kì í ṣe àdàlú èdè.
Oh, okay, ẹ jẹ́ kí n okay, torí ẹ ní sùúrù.
Èdè méjì lẹ papọ̀.
Ẹ Okay, ṣé a lè pè ní Ṣé a lè pè, okay, ṣé a lè pè lẹ́rú Ọlọ́run?
sọ́tọ̀ọ̀tọ̀. Tẹ́ bá sọ Gẹ̀ẹ́sì, ẹ sọ Gẹ̀ẹ́sì.
Ẹrú Ọlọ́run báwo ni?
Ọkẹ́rẹ́ tà lè pẹ̀lẹ́ ẹrú Ọlọ́run.
Okay, ó ti dà.
Tábà jẹ́ ẹrú Ọlọ́run.
Yorùbá ẹ ní sùúrù. Yorùbá sọ ọ̀rọ̀ kan, ṣé kí n sọ bóyá sọ̀rọ̀ ń fún yín? Ó ní tá a bá ka ẹrú, ẹ parí òwe yẹn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ẹ
Ẹ̀yin tẹ́ gbòwe ní ká parí ẹ̀sẹ̀.
Àà, ọmọ Yorùbá lè mà ti yín nà gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, ẹlẹ́ẹ̀kì í ṣe Fúlàní, ẹ̀dẹ̀ kì í ṣègùn. Tá a bá ka ẹrú.
Ẹ̀yin tí n bá jọ́ wọn Yorùbá, ṣé gbogbo òwe ní máa mọ ni?
Àà.
Ẹ̀yin náà ṣé gbogbo òwe lẹ́mọ ni?
Nínú ẹrú àbàjẹ́.
Wọ́n nínú ẹrú, à ok, wọ́n ní tá a bá ka ẹrú o, inú ẹrú àbàjẹ́. That means pé bẹ́ẹ̀ ni ẹ tí bá pè yín ní ọmọ ẹrú, ẹ̀gbọ́n mi ọmọ ẹrú, ṣẹ́nu yín máa dùn?
Ẹrú tó máa sọ pé ọmọ ẹrú léèyàn, kì í ṣe pé wọ́n pẹ́ ní ẹ pé ẹrú Ọlọ́run ọ̀tọ̀ọ̀tọ̀ ni láti tọ́.
Ẹ jọ̀ọ́ bàbá mi, so ṣé ẹ ní sùúrù.
Ẹrú.
Ok, ẹ jẹ́ kí n béèrè lọ́wọ́ yín gẹ́gẹ́ bí ẹnìkan dókítọ̀ tó yẹ dókítọ̀ wà ní orúkọ yín, dókítọ̀ lèmi náà. Ǹjẹ́ ẹ sọ́pọ̀tì òwò ẹrú gẹ́gẹ́ bí èèyàn kan lábẹ́òkúta?
Kò sẹ́ni tó lè pé tó máa sọ̀pọ̀tì òwò ẹrú.
Number one, ǹjẹ́ ó dákẹ́ máa fi ẹrú kún orúkọ yín láti máa rán ara yín létí pé ọmọ ẹrú ni yín?
Ẹ má sọ pé ẹrú, ẹrú ta ni?
Ẹ jọ̀ọ́ bàbá mi, àtòwò ẹrú Ọlọ́run, àtòwò ẹrú èèyàn, ẹlẹ́sọ̀pọ̀tò òwò ẹrú. Ok, ẹ jẹ́ kí n wá báyìí. Ǹjẹ́ Ǹjẹ́ Olódùmarè sọ̀pọ̀tì òwò ẹrú?
Ọlọ́run bá kì í ṣòwò ẹrú. Ọlọ́run bá kì í ṣòwò ẹrú, kì í ṣọbọ oníṣòwò.
Ẹ báwo la ṣe wá sọ pé ẹnìkan ẹrú ẹ̀? Bàbá mi, ẹ ní sùúrù. Ǹjẹ́ ọmọ tẹ́ ẹ sọ ní ẹrú yẹn, ká ní pé èdè Yorùbá ni, ǹjẹ́ ẹ lè sọ ẹ àṣẹ máa pé ẹnì ní ọmọ Ọlọ́run?
Torí pé nínú ẹ̀sìn wa, àwọn ò gbà pé Ọlọ́run bímọ.
Ṣé wọ́n lọ ọpọlọ àwọn èèyàn pọ̀ pẹ̀lú ẹ̀sìn ni? Kò yẹ kẹ́sìn lọ́ wa lọ́pọlọ náà, doctor, a PhD holder àbí masters holder.
Ẹ sọ̀rọ̀ bí ọmọlúwàbí.
Ẹ̀sìn ò lọ́ wa lọ́pọlọ náà.
Ẹ sọ̀rọ̀ bí ọmọlúwàbí tá a bá ń sọ̀rọ̀.
Ah, mi ò rude sí yín, mi ò lè máa rude sí yín náà.
Ẹni tí sọ̀rọ̀ bẹ́ẹ̀ ń tọ́ ọpọlọ ẹ lọ.
Ẹ ọ̀rọ̀ tí mo ní ẹni tọ́pọlọ ẹ bá lọ ló lè máa sọ pé òun máa mú ẹrú sórí orúkọ òun náà. Ọ̀gá mi, àá ẹ̀gbálẹ̀ pera yín náà. Tó bá jẹ́ ọmọ Yorùbá, ọmọ Lísàbí Ògbòǹgbò Àkàlà ni yín, ẹ lè máa sọ pé ẹ fẹ́ máa forúkọ ẹrú sínú orúkọ yín náà.
Sọ̀rọ̀.
Ah.
Bàbá mi máa ẹjọ́, ṣé mo lè béèrè ìbéèrè?
Ah.
Ẹ béèrè béèrè yẹn, àǹtí mi.
Màá bẹ̀rẹ̀ láti ìbéèrè bàbá bẹ́ẹ̀.
Sífù kẹ̀.
Bàbá wa Bẹ́nírì ní ṣé Ọlọ́run support òwò ẹrú?
Ẹ ṣé. Ṣé kí n fèsì báyìí?
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ọba tó dá wa kì í ṣọbọ oníṣòwò, Olódùmarè kì í ṣọbọ oníṣòwò débi pé yóò ṣòwò ẹrú àbí kó support òwò ẹrú.
Bẹ́ẹ̀ni. Ṣùgbọ́n ìbéèrè mi, ẹ ti dáhùn bẹ́ẹ̀ yẹn sà, bàbá mi, ẹ ti tó.
Tá bá sọ pé ẹrú, ẹ máa kọ́ ẹ Ẹrú sìn, olùsìn.
Ẹ jẹ́ ká máa ṣe kéékèèké kó lè yá bàbá mi.
Ẹ olùsìn Olùsìn Ọlọ́run.
Bàbá mi, ẹ jẹ́ ká máa ṣe kéékèèké. Ó ti yé mi bẹ́ẹ̀, bàbá mi, ẹ jẹ́ ká máa ṣe kéékèèké kó lè fast. Ẹ ti dáhùn yẹn bẹ́ẹ̀ pé Ọlọ́run kì í ṣòwò ẹrú. Ẹ gbàgbọ́ pé Ọlọ́run kò kì í ṣòwò ẹrú, ṣùgbọ́n ẹ gbàgbọ́ pé Ọlọ́run bímọ.
Bẹ́ẹ̀ni, ẹ̀sìn ò gbà pọ́lọ́run bímọ. Ó lè wà bẹ́ẹ̀ nu ẹ̀sìn mi.
Ẹ̀sìn yóò gbàgbọ́ pé Ọlọ́run bímọ, ṣùgbọ́n ẹ̀sìn yín gbàgbọ́ pé kẹ́ ẹ pera yín ní ẹrú, ṣùgbọ́n kò gbàgbọ́ kẹ́ ẹ pera yín ní ọmọ.
Ṣùgbọ́n ẹ̀sìn títí wa, àwọn ò gbà p'Ọlọ́run bímọ.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni, bàbá mi?
Ẹrú sìn, olùsìn, ẹjọ́ ẹni tó bá ń sin ẹni tó bá ń sin Ẹ máa gbọ́, èmi náà fèsì ni.
Òun náà ni mò ń ṣàlàyé, òun náà ni mò ń ṣàlàyé. Ọmọ Ọlọ́run, ẹ sọ pé ẹ gbàgbọ́ ẹ gbàgbọ́ pé ọmọ Ọlọ́run, ṣùgbọ́n ẹ gbàgbọ́ ẹrú Ọlọ́run.
Ẹ jẹ́ ń fèsì ẹ jẹ́ ń fèsì ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ń fèsì ọ̀rọ̀ yìí tí mo lè fèsì.
Ó dáa, bàbá mi.
Ẹni tó bá ní ojúbọ Ṣàngó, tó bá ń gba, tó ń tún ṣe, tó dẹ̀ ń bọ Ṣàngó níbẹ̀, kí lẹ máa pè é lédè Yorùbá?
Ó bọ àwọn bàbá ńlá bàbá ẹ̀ ní, bàbá mi.
Oníṣàngó la máa pè é.
Àwọn baba ńlá bàbá ẹ̀.
Oníṣàngó la máa pè é.
Ẹni tó bá ń forí kanlẹ̀ fún Olódùmarè, ẹni tó bá ń forí kanlẹ̀ fún Olódùmarè, tó bá ní ilé ìjọsìn tó pè ní ilé ìjọsìn fún Olódùmarè, kí lẹ máa kún tọ̀hún?
Oníṣàngó. Oní Olólódùmarè.
Júbà ni bàbá mi. Ilé ìjọsìn Olódùmarè nínú ìṣẹ̀ṣe, bàbá mi.
Ajẹ́ Sista Jẹ́bùkúnmi, ẹ ní sùúrù. Ẹni tó bá ń sin Ifá.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sùúrù, ẹ fẹ́ bọ̀rọ̀ sọ.
Ẹ ní sùúrù.
Bẹ́ẹ̀ni lì, ẹ jẹ́ kẹ́ni tó sọ̀rọ̀ yẹn sọ̀rọ̀.
Àǹtí mi ni, àjọ wà ń bí ni, ẹ̀yẹ ní sùúrù.
Ẹ jẹ́ kí wọ́n délẹ̀.
Ẹ question ẹ béèrè, mo fẹ́ dáhùn mo fẹ́ answer question yìí ni.
Kì í ṣòkè wọn lọ́rọ̀ báyẹn.
Ẹ onífá, ẹni tó ń bọ Ifá, onífá la máa ń pè é. Ẹni tó ń bọ Ṣàngó, oníṣàngó la máa ń pè é. Òun ló ní Ṣàngó, òun la fi pè ní oní Ṣàngó. Ẹni tó ń bọ Fá, oní Ifá.
Àti Ṣàngó, ta ló wájú náà méjì?
Mi ò àti lọ bẹ̀yẹ sà.
Àwọn àti Ifá, ta lójú?
À ń bẹ onífá la pè é.
Ẹ onífá, oníṣàngó, nínú àti Ifá ẹ̀, ta lójú nínú?
Èdè ni mò ń sọ fún yín o.
Oníṣàngó.
Ẹni
Ṣàngó ẹ̀ lójú ni àbọ̀n lójú?
Èdè Yorùbá ni mò ń sọ.
Oníṣàngó sẹ́, ṣóun lójú ni?
Èdè Yorùbá ni mò ń sọ.
Kí lèmi wá ń sọ?
Ẹ
Ṣé èdè Yorùbá kọ́ lèmi ń sọ ni?
Lárúbáwá level lẹ́yìn gbé wọlé yẹn, àràbó level.
Lárúbá, Yorùbá, èdè Yorùbá ni mò ń sọ yìí. Ṣé bí èdè Yorùbá lájọ ń sọ yìí?
Question tí mo tẹ béèrè lọ́wọ́ mi ni mo dá yín lóhùn. Ẹlẹ́ni tó bá ń bọ Ṣàngó, mo ní oníṣàngó la máa ń pè é.
Nínú onífá. Ẹni tó ń bọ Ṣàngó, nínú àti Ṣàngó ẹ̀, ta ló jọra wọn? Ẹnìkan láti jọra wọn náà méjì.
Ẹ béèrè lọ́wọ́ oníṣàngó.
Ta ló jù nù? Ṣé ẹni tó ń bọ ni àbí tí wọ́n bọ?
Mo ní kẹ́ béèrè lọ́wọ́ oníṣàngó sẹ́ẹ̀.
Èwo lẹ́yìn bọ́ nínú gbogbo ẹ̀?
Ẹ̀yin ní Ṣàngó lẹ́yìn mi ni.
Ẹ má jẹ́ ká dá ìbá tọ̀rọ̀.
Mi ò mọ, mo ṣe bẹ̀rẹ̀ pé wòlé
Ẹ má jẹ́ ká dá ìbá tọ̀rọ̀, bàbá mi.
Ẹ dáhùn question, ẹ dáhùn question tá a béèrè lọ́wọ́ yín.
Ẹ jẹ́ á padà síbi tá a ti bẹ̀rẹ̀.
Question wọlé béèrè tí mo ti dáhùn.
Àníṣe Olódùmarè support ẹrú ẹni rárá.
Ẹ sọ wípé Allah, bàbá mi ò, ẹ sọ wípé Allah, ẹ sọ pé òun ní Ọlọ́run ní èdè Yorùbá. Ẹ tún wá lọ síwájú, ẹ ní English ẹ ní God. Ẹ tún wá kúrò ńbẹ̀, ẹ lòun làwọn Ìgbò ń pè ní Chineke. Ẹ tún wá tẹ̀síwájú díẹ̀ sí i, ẹ sọ wípé àwọn Haúsá ń pè ní Ọ̀bángíjì. Bàbá mi ò, mi bá yín jiyàn o, ṣùgbọ́n èmi fẹ́ sọ wípé kẹ́ ẹ fún mi ní English Ògún, Ṣàngó, Ọya, Èṣù àti Ọbàtálá. Mo máa nídìí English àwọn yẹn since tó jẹ́ pé a ti rí English fún Ọlọ́run Olódùmarè, bàbá mi.
Olódùmarè báyìí.
Ẹ ṣe.
Ìbéèrè tẹ́ béèrè dáa. Ṣé ní gbogbo àṣà ayé pátápátá àti gbogbo ọ̀ràn tó wà láyé pátápátá, kò sí ìran kankan tí ó gbà yí pé aṣẹ̀dá wà wọ́n pè ní supreme being? Kálukú ló wá ní orúkọ tí wọ́n gbà fi pè ní. Mo sọ wípé tí o bá ń pe Ọlọ́run àgbo Olódùmarè, Haúsá ń pe Ubangiji, yìí ń gbé Chineke. Gbogbo alágbà, gbogbo ẹ̀dá pátá ló gbà yí pé Olódùmarè wà, aṣẹ̀dá wà.
Gbogbo ẹ̀dá ló gbà pé supreme being wà.
Ìlú kọ̀ọ̀kan, ìran kọ̀ọ̀kan. Ooo, ọ̀dà yìí, ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ń délẹ̀.
Bàbá mi ò, gbogbo ẹ̀dá kọ́ ló gbà pé
Ẹ ṣe sùúrù.
Gbogbo ẹ̀dá kọ́ ló gbà pé Allah wà o.
Sùúrù, ẹ jẹ́ ń délẹ̀.
Gbogbo ẹ̀dá kọ́ ló gbà pé Allah lọ́lọ́run o.
Kí bẹ́ẹ̀ ní
Ọlọ́run Olódùmarè wà o.
Kí lè jẹ́ béèrè béèrè tí ẹ̀jẹ̀ àfèsí ẹ̀pẹ̀lẹ̀ tó ń dalẹ̀ ń gbé báyìí?
Rárá, mo ń try láti ṣàlàyé ni pé gbogbo ẹ̀dá kọ́ ló
Ẹ má mislead àwọn èèyàn.
Ẹ̀yin ti béèrè béèrè, àǹtí mi.
Kí ló ń pe Ọlọ́run yẹn? Kí ló ń pè ní China? Kí ló ń pè ní India?
Kí bọ̀dá abẹni lè ṣe sùúrù kọjá ìfèsì ọ̀rọ̀ tí wọ́n béèrè.
Ẹ máa
Màá mute, mo ti gbọ́.
Kọjá ìfèsì, ṣé mo lè fèsì báyìí? Ẹ̀hẹ́n. So tábà ní gbogbo èèyàn kan ló gbà yí pé Olódùmarè wà, mo gbà. Ó ṣe ṣe ká náà tí wọ́n gbà pé Olódùmarè wà lóòótọ́, ṣùgbọ́n gbogbo ìran kọ̀ọ̀kan ló lé àwọn òòṣà kan àbí kejì tí wọ́n ti ń bọ látijọ́ rí. Àwọn míì ṣe ń bọ lónìí, àwọn míì ò bọ mọ́. Nínú àṣà Yorùbá, nínú ìṣẹ̀ṣe Yorùbá tó ti wà látọjọ́ tó pẹ́, ní pé a rí nínú àwọn ọ̀ràn Yorùbá tí wọ́n ń bọ Ògún, a rí nínú wọn tí wọ́n ń bọ Ṣàngó, a rí nínú wọn tí wọ́n ń bọ Bàtálá, a rí nínú wọn kódà a rí nínú wọn tí wọ́n ń bọ àwọn àṣà wọ̀nyí gbogbo
Ẹ̀já power
látijọ́ yìí, Yorùbá ló ní.
Ẹja power tap, ẹja power tap, ẹjọ, ẹ power tap, ẹjọ.
Lápèjúwe, ní ilẹ̀ Lárúbáwá, wọn tí wọ́n ń bọ kì í ṣe Ògún lórúkọ wọn, kì í ṣe Ṣàngó lórúkọ wọn, kì í ṣe Ọya lórúkọ wọn. Orúkọ táwọn òòṣà tí wọ́n ń jẹ́ Nasara àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Orúkọ tí wọ́n ń jẹ́ ó yàtọ̀ fún orúkọ táwọn òòṣà táwọn baba ńlá wa láti jọ́ ní.
Bàbá mi, bàbá mi ò, kí ni ìtumọ̀ Násàrà?
Tó láwọn òòṣà títí wọn àti orúkọ tí wọ́n ń pè wọ́n.
Bàbá mi, kí ni ìtumọ̀ Násàrà? Ẹ bá wa tú. Kí ni ìtumọ̀ Násàrà tẹ̀pẹ̀ yẹn? Bàbá mi, ẹ bá wa tú kẹ́ tó wájú.
Orúkọ òòṣà lọ́nà àwọn òòṣà tí wọ́n ń bọ ńlẹ̀ Lárúbáwá látọjọ́ tó pẹ́, orúkọ ẹ̀ ló ń jẹ́ Nasara.
Ìgbà wo làwọn òòṣà yẹn, bàbá mi, ìgbà wo làwọn òòṣà yẹn, báwo làwọn òòṣà yẹn ṣe dé ilẹ̀ Lárúbáwá?
Àlè túmọ̀ Ṣàngó sí Gẹ̀ẹ́sì. Ṣàngó ò ní Gẹ̀ẹ́sì torí pé Ṣàngó ó wà
Rárá, kì í ṣe Ṣàngó ni mò ń béèrè, bàbá mi. Bàbá mi, kì í ṣe Ṣàngó ni mò ń béèrè. Mò ń béèrè pé báwo làwọn òrìṣà Lárúbáwá yẹn ṣe débẹ̀.
ó wà indigenous fún ilẹ̀ Yorùbá.
Ó máa wà nínú Kùránì, bàbá mi.
Ní Gẹ̀ẹ́sì ẹ̀bà.
Kò sí Gẹ̀ẹ́sì fún Ṣàngó, bọ̀ Gẹ̀ẹ́sì wà fún Olódùmarè, àbí?
Bàbá mi, ẹ tí gẹ́tì nǹkan tí mò ń béèrè. Irú ń sìn òrìṣà tiwa mọ̀ pé èèyàn ni wọ́n, àdèmọ̀ bó ṣe wá.
Àwọn nǹkan tó jẹ́ pé
Bàbá mi, ẹ ní sùúrù, bàbá mi, ẹ ní sùúrù. Irú òrìṣà tiwa.
ìpínlẹ̀ Yorùbá tó bá jẹ́ ti ìpínlẹ̀ Yorùbá.
Bàbá mi, ẹ ní sùúrù. Bàbá mi, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí question yẹn yé yín sà.
Ṣùgbọ́n Olódùmarè
Irú àwọn òrìṣà, bàbá mi, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́ sà.
Káì.
God la ní Allah, la ní Chineke, la ní Ubangiji.
Irú àwọn òrìṣà tiwa. Bàbá mi ò bàbá mi, bàbá mi, ṣe ń gbọ́ mi sà?
Túmọ̀ sí ẹlẹ́dàá ṣẹ̀dá, ìyẹn ló papọ̀ lọ́dọ̀ kálukú.
Bàbá mi ò ṣe bá wa bàbá mi ṣe ń ta ẹ ṣe gan ni bàbá mi.
Ṣé mo dáhùn béèrè yín?
Èmi wá ń béèrè ń sìn pé àwa tá a jẹ́ ọmọ Yorùbá, àwa mọ bí àwọn òòṣà tiwa ṣe dé ilẹ̀ Yorùbá. A dẹ̀ mọ̀ pé èèyàn ni wọ́n tí wọ́n ti fìgbà kan ṣẹ̀mí nílẹ̀ ayé rí. Tán ti tọ́ wa sọ́nà pé bá a ṣe máa rìn rèé, ọ̀nà tá a máa gbé ìgbà rèé. Irú àwọn Ṣàngó, Ògún tẹ́ dárúkọ, èèyàn ni wọ́n tí gbogbo wa dẹ̀ mọ̀. Èṣù, gbogbo àwọn pípẹ́, gbogbo wọn, Ọ̀rúnmìlà, èèyàn ni wọ́n. Ǹjẹ́ a wá lè mọ kílẹ̀ pé orúkọ tàwọn Lárúbáwá lẹ́ẹ̀kan náà, Nọ́fìrì àbí Nọ́fíìsì? Ẹ jọ̀ọ́, má bínú, mi ì mọ̀ pé o. Nọ́fíìsì, ẹ jọ̀ọ́, báwo làwọn ṣe dé ọ̀dọ̀ tí wọ́n sà?
Kò sí wàhálà.
Ó ti yé yín bẹ́yẹn, ẹ má jẹ́ kí n sọ ọ́ nísìnyí sọkúsọ.
Ẹ ṣe.
Ẹ ṣeun sà. Ṣé èèyàn làwọn náà ni àbí èrè?
Ìbéèrè tẹ́ béèrè dáa. Ẹ ṣe, ẹ ṣe àǹtí mi. Ṣe rí ìpìlẹ̀ gbogbo òrìṣà láyé, èèyàn ni wọ́n. Ìyàwó ń kọ̀ Nasara àti Yagusa, àwọn tí wọ́n dárúkọ wọn yẹn, láti tipẹ́tipẹ́ ṣáájú àsìkò Núhà ni wọ́n ti jẹ́ èèyàn, tí wọ́n dẹ̀ jẹ́ èèyàn dídí, tí wọ́n jẹ́ èèyàn rere, gẹ́gẹ́ bí ìtàn Yorùbá náà ṣe fi múlẹ̀ yìí pé Ifá èèyàn rere ni, Ṣàngó, gbogbo wọn alágbára ni wọ́n, Lísàbí wọ́n ṣàǹfààní, wọ́n jagunjagun, wọ́n dáàbò bo àwọn èèyàn wọn. Làwọn èèyàn fi pàtàkì wọn.
Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ṣé ń gbọ́ àwọn Lárúbáwá level?
Báwọn Yagusa, Yẹ̀wúkà yìí náà ṣe dé nígbà náà nìyẹn. Èèyàn pàtàkì ni wọ́n, olùsìn olùbẹ̀rù Ọlọ́run ni wọ́n.
Ẹ máa bọ̀ lórí TikTok kẹ́ lè wá join live yẹn.
Nígbà tí wọ́n kú, àwọn èèyàn wọn ròyìn pé a gbọ́dọ̀ gbàgbé wọn.
Ẹni tó wá fẹ́ contribute látòrí Facebook, ẹ jọ̀ọ́, ẹ wá sórí TikTok kẹ́ wá gbọ́ Ọmọ Ẹ̀gbá bó ṣe ń defend Lárúbáwá Arabo level.
Torí dáadáa tí wọ́n ṣe, ẹ jẹ́ ká mọ èrè wọn, ká máa fi rántí wọn. Wọ́n mẹ̀rí àwọn tá a wí. Nígbà tó pẹ́ tí wọ́n lọ, táwọn ọmọ wọn lọ, táwọn àrọmọdọ́mọ ń dé, tó padà wá ń yá, àwọn tí wọ́n padà ń dé àṣẹ ikọ́
Dáa fún yín bí tẹ dé yẹn, bàbá mi á dáa fún yín.
sọ̀kọ̀dẹ̀ túmọ̀ ara wọn. Ní pé àwọn èrè tẹ́rì àwọn
Ẹ̀yin náà rí báyẹn pé báyìí pé èṣù ló, bàbá mi ò, ẹ̀yin náà wá rí báyìí pé èṣù kọ́ ni Sàtánì, ìdá ìṣọ́ ni ṣètàn.
ẹ jẹ́ ṣàlàyé délẹ̀. Rárá, ó yàtọ̀tọ̀, ó yàtọ̀tọ̀, ó yàtọ̀tọ̀ síra wọn, ó yàtọ̀tọ̀.
Ṣeun bàbá.
Èṣù nínú ọmọ Yorùbá, èèyàn ni gẹ́gẹ́ bí Ṣàngó àtàwọn tó kù náà tó padà di òrìṣà.
Bàbá mi, ó ti yé mi, ó ti yé mi,
So ìgbà tó padà yá, àṣetán, àṣetánì ní ìtumọ̀ àṣetán ní Yorùbá, torí pé àṣetán kò ní èdè Yorùbá tó ṣe déédéé, tó ṣe rẹ́gí ẹ̀.
ó ti yé mi báyìí, bàbá mi.
Èṣù kì í ṣe ìtumọ̀ àṣetán. Àṣetánì la lè pè ní ìtumọ̀ àṣetán lédè Yorùbá. So àṣetánì ló sọ fáwọn ọmọ wọn yìí pé àwọn ère tẹ́rì làwọn bàbá yín bọ wọn, ẹ̀yin ti gbàgbé ní, àbí kí ẹ máa bọ wọn kí nǹkan lè yí padà fún yín. Làwọn bẹ̀rẹ̀ sí ní gbé nǹkan lọ sídìí òòṣà yẹn, àwọn kí àwọn ère wọn yẹn tó bẹ̀rẹ̀ sí bọ wọn. Ìgbà tó bẹ̀rẹ̀ sí ní bọ wọn, àwọn ẹ̀mí àìrí oríṣiríṣi, àwọn àlejòónú, wọ́n bẹ̀rẹ̀ sí ní dé.
Mo máa ti ń ṣe wá
Nígbà tí wọ́n débẹ̀ tán lóhun jẹ́, wọ́n fi ara àwọn òòṣà wọ̀nyí, wọ́n fi ara wọn ṣe lé, wọ́n bẹ̀rẹ̀ sí gbé bẹ́ẹ̀.
bàbá mi, ẹ ti ń ṣe wá sí o.
Ibi tí wọ́n ta mọ̀ sí ìbọ̀rìṣà tó ti bẹ̀rẹ̀, tó jẹ́ ìpìlẹ̀ ìbọ̀rìṣà nìyẹn títí wá dòní.
Bẹ́ẹ̀ mute máa yí ẹgbẹ́ ti pọ̀ jù, ẹgbẹ́ ti pọ̀ jù. Mute ẹ̀ náà, mute ẹ̀, mute ẹ̀ bẹ́ẹ̀ lé. Ẹjọ́ ni bàbá ìfàṣẹ látàárọ̀ ìgbà yìí
Mo rò pé mo dáhùn bẹ̀rẹ̀ yín.
Ẹ bàbá mi, ẹ ṣe.
àdédẹ́jọ́ ìgbà yìí ẹ ní sùúrù bàbá.
A ti gbọ́ yín, a ti gbọ́ gbogbo kan tẹ́ ẹ sọ. Àkọ́kọ́ ni pé ẹ fi yé wa pé Allah yín kò ń ṣe ọba oníṣòwò, kò dẹ̀ support òwò ẹrú. Ṣùgbọ́n ìránṣẹ́ tó rán wá, ó ra ẹrú, ó ta ẹrú, ó ń bá ẹrú sùn, ó lẹ́rú tó ń bá sùn, ó jagun, ó kóyàn lẹ́rú, ó trade ẹrú, ó ṣoríṣiríṣi nǹkan tó ní ṣe pẹ̀lú ẹrú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn èèyàn tó tún wá kó lẹ́rú, ó tún wá ní ká máa fi orúkọ ẹrú yẹn síwájú orúkọ wọn, bíi Abdulrahman, Abdulrasheed. Ṣẹ́yìn fúnra yín dèrú mọ̀ pé kẹtọ́ pé imam ní ó pọ́sùn kẹ́tì dé Mẹ́kà rí. Ṣe é dé Mẹ́kà tẹ́ rí ẹni tó sọ ọmọ tiẹ̀ ní Abudu, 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 Abudu nílùú Mẹ́kà?
Bàbá mi ẹni yìí, ẹ jọ̀ọ́ bá mi béèrè lọ́wọ́ àfáà yìí pé kí ni ìtumọ̀ ìmáàmù gan.
Ẹ jẹ́ kí wọ́n dáhùn kọ́ṣọ̀ bẹ́ẹ̀ lé yẹn náà ká má ṣe káṣe kankan.
Kò sí ọmọ Mẹ́kà àbọ̀mọ ìlú Saudi tó máa sọ ọmọ tiẹ̀ ní Abudu Alazan,
Wọ́n ní pé Allah support òwò ẹrú, so why tí Muhammed ra ẹrú tó ta ẹrú tẹ̀ tó fẹ́ ẹrú? Ẹ kọ́ dáhùn.
torí Quran sọ pé o lè bá sùn nínú àwọn obìnrin rẹ àti àwọn ẹrú bìnrin rẹ tó ń bá sùn. Ó wà nù Quran tí mo rí ta lè gbé síta fún yín, àdìsí ẹwà gbogbo ẹ wà tí mo lè gbé síta fún yín bíi tó sọ pé Muhammed ń bá àwọn ẹrú sùn, ó láwọn ẹrú obìnrin tó ń bá sùn.
So ẹ ọ̀ mute mic yín kẹ́ bá a sọ̀rọ̀.
Ẹ hàn mute ara yín, Dr. Idris.
Ok, ẹ ṣé, ẹ ṣe ìbéèrè tẹ́ béèrè dá. Àkọ́kọ́ ni pé kí n gbé látọ̀rí pé imam ní mọ́ṣáláṣí Mẹ́kà lẹ́nìí, Abdulrahman six lórúkọ ẹ̀, Abdulrahman lórúkọ ẹ̀. So pé lárúbá kì í sọ abudu yẹn, ẹ mú kúrò ń bẹ̀. Torí pé n ta pè ní Abdu.
Ìran ẹni sọ̀rọ̀, ṣe ẹni sọ̀rọ̀, ẹni tó àjáde Mẹ́kà, ọmọ ẹrú Allah ni ó pọ̀ sí kó máa jó orúkọ bàbá ẹ̀.
Ẹ̀yin lẹ béèrè ìbéèrè, ẹ jẹ́ kí n dáhùn,
Ó lè máa jórúkọ ẹrú náà.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
ẹ jẹ́ kí n dáhùn.
Ó pọ̀ sí kó máa jó orúkọ bàbá ẹ̀, bàbá wọn ìran kan ló ń hòdù Allah bó ṣe wà yẹn, ẹ̀ka bá yẹn, ìran kan ló ní kí ẹ̀ lọ́wọ́. Wọ́n family ló ní kí ẹ̀ lọ́wọ́, anybody ná family kan wọ́n ń jogún kí ìkábà ni.
Káàbà,
Jẹ́ ti dànù
So it's one family.
Káàbà kọ́ ni Allah,
Don Wizzy.
Ẹni sùúrù jàre, kílẹ̀ mọ́ pa kílẹ̀ mọ́.
Káàbà kọ́ ni Allah.
Ìran kan, one family ló ní kábà, ló ń jogún kábà. Ẹ lọ ka ìtàn kábà. So kí inú kábà yẹn orí family kan ló wà.
Ọ̀gá tí mo lè
Lẹ́nu kan bá kú, á tún fún àbúrò.
ẹ ti béèrè, ẹ ti béèrè béèrè, ẹ jẹ́ kí n fèsì ìbéèrè tẹ́ béèrè.
Lẹ́nu bá kú, á tún fún àbúrò. So ó possible kí family, ẹni sùúrù, ó possible kí family tó ní kábà kan máa jẹ́ Abdul torí ẹrú Allah ni wọ́n, but I'm talking about entire Saudi Arabia, wọ́n jẹ́ Abdul, so that's the point.
Tá a bá tiẹ̀ rí ẹni wọn ṣe bá mọ àwọn player wọn tó ń play football fún country wọn, ká lọ wo first 11 wọn.
Ṣé ẹ máa jẹ́ kí n
Football ẹ èwo ni ẹjẹ́ Abdul láàrin wọn bẹ̀?
ṣé ẹ máa jẹ́ kí n fèsì? Ṣé ẹ máa jẹ́ kí n fèsì?
FAC àbí?
Ẹ ṣé, ẹ ṣé. Lọ́tọ̀ bá ṣe jẹ́ ọmọ Yorùbá, kí n fi hàn ṣàpèjúwe fún yín. Orúkọ tèmi ń jẹ́ Àjàní.
Ọmọ tó bá ń bọ ifá nílé wọn, tó bá jẹ́ onífá nílé wọn, táwọn bàbá wọn bọ ifá tó bí sínú ifá, wọ́n lè sọ ní Ifábùnmi. Ìjà lè rẹ lòmíì tí ìṣọmọ onífá kó máa jẹ́ Ifábùnmi. Ìjọ ṣe é ṣe bẹ́ẹ̀? Kò ṣeé ṣe bẹ́ẹ̀. Lẹ́fi lérò yìí pé àwọn tí wọ́n ń bọ Allah ni wọ́n máa ń ní ó pọ́sì káwọn lórúkọ Allah lórúkọ. Mo dẹ̀ sọ fún yín lẹ́ẹ̀kan, mo rò pé kò yé yín ni.
Family Abdul Abdul ló ní òòṣà Saudi, ló ní òòṣà Allah, so ó pọ̀ sí kọ́ máa jẹ́ orúkọ Abdul, that is normal. Jẹ́ ká kó lórí yẹn. Ẹ lọ fún àwọn family before.
Ẹ ṣe jẹ́ kí n dáhùn. Ẹ jẹ́ kí n dáhùn bí mo ṣe ń sọ̀rọ̀ lẹ́ ń kó sí mi lẹ́nu.
Àti clear yẹn, ẹ má worry, àti clear yẹn, ẹ dá wọn sàbí tẹ́lẹ̀ yẹn, ẹ má kó bẹ̀.
Ẹ fún mi lọ́rọ̀ sọ̀rọ̀. Ẹ tí clear ẹ. Ilẹ̀ béèrè béèrè. Ẹ jẹ́ kí n dáhùn béèrè tẹ béèrè.
Ó ti clear, ó ti clear, ẹ má worry, ẹ má worry nípa yẹn.
Ṣé báwo mo ti béèrè?
Ẹ bọ́ sórí mi.
Kò tí clear. Ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀. Mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo ní Allahu ní Lárúbá ń pè ní Olódùmarè. Èdè ní èdè.
Kò ń ṣòun sẹ́, ẹ má sọ̀rọ̀ yẹn mọ́.
Báà ṣe ń pe Olódùmarè tóyìnbó ń pe God.
Ẹ má sọ̀rọ̀ yẹn.
Ok, ẹ jẹ́ n clear bẹ́ẹ̀ fún yín. Bẹ́lílì, bẹ́lílì, ẹ jọ ẹ fún mi ní àfáà ní 1 minute, 3 minutes.
Wàhálà ẹ ara ẹ̀ lè clear bọ̀dá ọmọọba ọmọọba ọmọọba.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, bẹ́ẹ̀ clear bẹ́ẹ̀ fún yín. Ẹ ní sùúrù, àfáà, ẹ ní sùúrù, ẹ ní clear bẹ́ẹ̀ fún yín. Ṣé nílẹ̀ Yorùbá kó tó mú àlá wá, ṣé a mọ Ọlọ́run àbá àmọ́ Ọlọ́run?
Question one.
Ẹ dáhùn béèrè yẹn. Ẹ ọ̀ mute mic yín. Ẹ ọ̀ mute mic yín.
Ẹ̀yin lẹ mute mic mi ò mute mic, ẹ̀yin lẹ mute mi. So bẹ́ẹ̀ tàbí wọ́n mute mi kẹ́ lè gbọ́n tí mò ń sọ.
Ok,
Mo ní mo sọ lẹ́ẹ̀kan, mo ní tí
Bẹ́ẹ̀ nìkan bá ń sọ̀rọ̀, ẹ máa nídàá ti mute.
ẹ ní sùúrù, let me ask again.
onífá bá fẹ́ dífá.
Ẹ hold on, ẹ hold on, ẹ hold on, àfà, ẹ hold on.
Ẹ jẹ́ ń dáhùn béèrè ooo.
Ṣé agbẹ́yàjọ́ mi ni? Ẹ ní sùúrù. Nílẹ̀ Yorùbá
Jẹ́ kí n dáhùn ẹ̀.
Ẹ jẹ́ ẹjá máa power tap, ẹjá máa power tap.
about the past now. Nílẹ̀ Yorùbá kí wọ́n tó mú àlá wá, ṣé a mọ Ọlọ́run àbá àmọ́ Ọlọ́run?
Ok, ṣé mo lè dáhùn nísìnyí?
Bẹ́ẹ̀ ni, ẹ dáhùn.
Ṣé mo lè dáhùn báyìí?
Bẹ́ẹ̀ ẹ má jẹ́ kó máa gùn jù, ẹ kàn máa fún wa ní yes, no.
Ẹ dáhùn one word, ẹ má kó lórí mátà ẹjọ́ tó lọ, ẹ dáhùn one word. Yeah, one word.
Nílẹ̀ Yorùbá, kí Islam tó délẹ̀ Yorùbá, Yorùbá mọ Olódùmarè, Ọlọ́run, àmọ̀pọ́lọ́run wà.
Ṣá mọ Ọlọ́run àbá àmọ́ Ọlọ́run kó tó dé, àmọ̀pọ̀ Ọlọ́run wà.
Àwọn bàbá ńlá àmọ̀pọ́lọ́run wà. Àmọ́ Ọlọ́run, àmọ̀pọ́lọ́run wà.
Ok, nígbà tá a ti mọ̀ pé Ọlọ́run wà yẹn, ẹ ní sùúrù. Nígbà tá a ti mọ̀ pé nígbà tá a ti mọ̀ Ọlọ́run yẹn, wọ́n àtàtú wá mú àlá mi wà fún wa again.
Àmú àlá mi wà, Ọlọ́run tá a mọ̀ yẹn náà ni. Ìhun tí Islam mú wá fún wa, òun ni pé ẹ máa bọ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ hold on, ẹ hold on, àfáà tójú.
Àwọn bàbá ńlá wa kò.
Ooo, ọ̀bọ yóò lè bá mi sọ̀rọ̀ o. Nígbà tí a ti mọ Ọlọ́run nílẹ̀ Yorùbá, wáyé tí wọ́n wá mú àlá wá fún wa again? Ṣé Ọlọ́run tá a mọ̀ yẹn, ṣé kò dáa ni àbí kò gbàdúrà wa lọ́ fi wá mú àlá wá fún wa? Simple question.
Ẹ ṣe, ṣé mo lè béèrè béèrè kan lọ́wọ́ yín?
Ẹ dáhùn question, ẹ má béèrè, ẹ
Ẹ dá mi lóhùn náà,
Àwọn bàbá wa tí wọ́n
má fi question.
tó béèrè béèrè lọ́mi.
mọ Ọlọ́run.
Ẹ
Àwọn bàbá wa tí wọ́n mọ Ọlọ́run. Àwọn bàbá wa tí wọ́n mọ Ọlọ́run. Báwo ni wọ́n ti ń sin Ọlọ́run tí wọ́n mọ̀?
Báwo kàtà lọ
Nǹkan tí mo bí kọ́ ló ń dá mi lóhùn yẹn o. Ẹ tó fi béèrè, ẹ hold on, bẹ́ẹ̀ ẹ hold on, ẹ hold on. Ẹ ní pé nílẹ̀ Yorùbá a ti mọ Ọlọ́run tẹ́lẹ̀ kan tó mú àlá wa. Ṣé wọ́n àtàwọn mú àlá mi wà ní pé ṣé Ọlọ́run tá a mọ̀ tẹ́lẹ̀ yẹn, ṣé kò gbàdúrà wa ni o àbí kò kí ń dá wa lóhùn lọ́ fi wá mú àlá wa fún wa? Simple question.
Ọlọ́run tá a mọ̀, òun náà ni wọ́n wá júwe fún wa. Ipe Ọlọ́run tá a mọ̀ yẹn kò nídìí pé à ń bọ nǹkan kan, pé à ń sin nǹkan kan, òun nìkan ni ká sìn.
Ṣé ẹni sọ̀rọ̀ ẹni wá ju ẹ̀ fún wa, ṣé àmọ̀ tẹ́tẹ̀lẹ́ wá ju ẹ̀ fún wa ni?
kan tó dé yẹn, ǹjẹ́ Ọlọ́run yẹn ń gbọ́ àdúrà wa àbí kò gbọ́?
Torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ àwọn bàbá wa mọ Ọlọ́run, Ọlọ́run wà, Ọlọ́run la ṣẹ̀dá. Bẹ́ẹ̀ ni Ọlọ́run gbàdúrà, gbàdúrà Ọlọ́run kì í gbàdúrà.
Ẹni sọ̀rọ̀, ṣé kọ́tọ́ tó yẹn, ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀, ẹni sọ̀rọ̀, àfà, àfà, ó máa yé yín nìsín báyìí, ẹ̀rọ àbí kò yé yín? Ẹ̀ ń rush, ẹ mú mi bẹ̀yẹn, ṣẹ́ lómi bẹ̀yẹn,
Ó yé mi, ẹ̀yin ni kò yé.
ṣẹ́ lómi, ṣẹ́ lómi bẹ̀yẹn, ṣẹ́ lómi bẹ̀yẹn, ẹ mú mi, ẹ mú mi.
Ẹ máa power tap, kẹ máa send gift o, ẹ̀yin people yìí.
Kẹ́ kú máa kì í.
Ẹ jọ, ẹ̀yin fans.
Mo ẹ kì í bèrè again. Mo bèrè lọ́tẹ̀lẹ̀ pé ṣé a mọ Ọlọ́run nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀? Ẹni pé a mọ Ọlọ́run. Mo wá ní pé pàtàkì mọ Ọlọ́run nílẹ̀ Yorùbá yẹn, wáyé tí wọ́n wá mú àlá wá fún wa pé ṣé àlá, ṣé Ọlọ́run wa tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣé kò kí ń gbàdúrà wa ni àbí kò dáa wọ́n fi wá mú àlá wá fún wa again?
Bẹ́ẹ̀ ni. Mo wá sọ fún yín pé wọn ò mú àlá tuntun wá, wọ́n wá júwe Ọlọ́run fún wa ni. Ọlọ́run tá a mọ̀ ẹ́ náà wá júwe ẹ̀ fún wa. Òun náà ló ń jẹ́ Allah.
Ẹ ṣé àwa ò mọ Ọlọ́run tẹ́lẹ̀? Ẹni sùúrù, ṣé a ò mọ Ọlọ́run tẹ́lẹ̀?
Olódùmarè tá a mọ̀ náà ló ń jẹ́ Allah. Kì í ṣe Ọlọ́run míì.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ṣé a ò mọ Ọlọ́run lọ́sùn wá fẹ́ fi àlá júwe fún wa?
Àmọ́ Ọlọ́run, ṣùgbọ́n mo wá bèrè lọ́wọ́ yín pé àwọn bàbá wa tí wọ́n mọ Ọlọ́run tí wọ́n bí àwa, báwo ni wọ́n ṣe ń sin Ọlọ́run?
Ẹ wá lọ fi wá mú ìmí wá fún wa again.
Mo ní báwo ni wọ́n ṣe ń sin Ọlọ́run tá a mọ̀ mú mi wá fún wa sẹ́ẹ̀.
Ọmọọba, ọmọọba,
Ṣé bá ṣe ń sìn tẹ́lẹ̀ ṣé kò gbàdúrà wa ni?
Báwo la ṣe ń sìn tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Ẹjọ́ ẹ ṣàlàyé fún mi.
Ṣé kò gbàdúrà wa ni?
Ọmọọba, ẹ ní sùúrù.
Mo bèrè lọ́wọ́ yín.
Ọmọọba, ọmọọba, ọmọọba,
Báwo la ṣe ń sin Ọlọ́run yẹn tẹ́lẹ̀ tẹ́lẹ̀? Báwo la ṣe ń sìn àwọn bàbá báwo náà ṣe ń sìn?
I ask you a question. Answer my question.
ọmọọba, ẹ ní sùúrù.
Ẹ mo gbọ́ yín yà, mo gbọ́ yín.
Ẹ jẹ́ kí n béèrè question yẹn kó lè yé wọn.
Mo gbọ́ yín.
Bàbá mi, ẹ sọ fún mi pé àwọn bàbá ńlá bàbá yín pé Ifá ni wọ́n ń bọ kán tó bí bàbá yín. Ń tẹ́sán nìyẹn, right?
Ó correct, bẹ́ẹ̀ ni.
Ok. Àwọn bàbá bàbá yín yẹn, ẹ jọ, ibo ni wọ́n wà báyìí?
Wọ́n ti kú, wọn ò sí láyé mọ́. Bí àwọn títí yín náà ti kú tí wọ́n
Ìgbà tó ń kú, ibo lọ? Ìgbà tó ń kú, ibo lọ? Ibo lẹ́rù pọ́n lọ?
ní àwọn ibi tó ń lọ, Ọlọ́run ló mọ̀ yẹn.
Bọ̀ ẹ mọ̀ pé ó possible, bọ̀ ẹ gbà pé ó possible pé inú iná lọ lọ torí bọ́n ṣe live life wọn.
Tọ́ bá ṣe aburú, tọ́ bá lùgbèsè aburú, ìgbésí ayé aburú, tọ́ bá ṣèkà nígbà tó wà láyé, tí ẹ̀sìn òdẹ dọ́dọ̀ wọn, tí wọ́n gbọ́ pé Ọlọ́run nìkan la gbọ́dọ̀ sìn, a gbọ́dọ̀ sìn nǹkan mìíràn lẹ́yìn Ọlọ́run, tó ń fi lùgbésí ayé wọn, tó ń fi kú, tó yá sí kí wọ́n kú lórí kí wọ́n mọ̀ pé a gbọ́dọ̀ sìn nǹkan mìíràn lẹ́yìn Ọlọ́run, tí wọ́n dẹ̀ ṣe dáadáa, tí wọ́n ṣe eré, àtọ́nà bá fi àfọwọ́n sínú kẹ̀. Ṣùgbọ́n tó yá sí gbà tí wọ́n wà láyé, wọ́n gbọ́ pé a gbọ́dọ̀ sìn nǹkan mìíràn lẹ́yìn Ọlọ́run, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ tí wọ́n sí lọ́hùn àbí tí wọ́n ṣe ìkà tó fi kú láyé, wọ́n wọ náà.
Ẹ jọ̀ọ́, ẹ ti ń gbé ọ̀rọ̀ yìí lọ, ẹ ti ń gbé ọ̀rọ̀ yìí lọ fà. Àwọn ìran yìí kẹta, ẹ ní sùúrù ẹ̀gbọ́n, ẹ ní sùúrù jàre. Ẹni ẹ̀kan ẹgbí ẹgbẹ́ rédíò mi náà, ẹ̀kan sọ̀rọ̀ lọ, ẹ sọ̀rọ̀ lọ. A kì í sọmọ ẹrú kẹrù abilala lẹ́nu náà. Ọmọ kan ní náà, ọmọ ẹ̀gbálẹ̀ pé ayín náà. Ẹ jẹ́ ká máa respect ara wa, ẹ ti ń rojọ́ yìí lọ jù. Ohun tí mo sọ ni pé ìran kẹta yín yẹn, ṣé wọ́n bá Lárúbáwá láyé ní 200 years ago ní Nàìjíríà?
Ó ṣeé ṣe kí wọ́n pàdé àwọn ẹlẹ́sìn tó jẹ́ mùsùlùmí.
Ní 200 years ago.
Bí wọ́n rí Lárúbáwá rí mi ò, torí pé Lárúbáwá ọ̀tọ̀, ẹlẹ́sìn mùsùlùmí ọ̀tọ̀, bẹ́ẹ̀ ni.
Islam ni mo ń sọ. Ṣé wọ́n ṣe how many years ni Islam ti wà Nàìjíríà báyìí?
Ẹ̀yin ò ka tán ní, ẹ̀yin ò ka ìtàn ní, ìtàn ti wà ẹlẹ́sìn Islam. Islam ti wà Nàìjíríà ní ohun tí ó dín ní 100 ọdún 7 sí 8, ó kéré nìyẹn. Nílẹ̀ Yorùbá wà rèé, Islam ti wà nílẹ̀ Yorùbá ní ọ̀ka ìmọ̀ye ọdún táwọn ẹ gbọ́n táwọn bàbá máa ń kọ ni. Wọ́n ní ayé la bá fa, ayé la bá máa lé ọ̀sán gangan nígbà gbọ́dọ̀. Ẹ̀yin ọmọ yìí pé ifá kan wà tí wọ́n pè ní òtúrá méjì, tí wọ́n tún pè ní ìmàle.
Ẹgbẹ́ dákẹ́, ẹgbẹ́ dákẹ́ bí ẹgbẹ́dẹ́ yẹn, ẹgbẹ́ dákẹ́ níbi tẹgbẹ́dẹ́ yẹn sẹ́ẹ̀.
Ǹjẹ́ mọ̀ pé Ọ̀rúnmìlà, ǹjẹ́ mọ̀ pé Ọ̀rúnmìlà bímọ tó jẹ́ mùsùlùmí?
Ṣe fẹ́ kí n yọ yín kúrò lórí live video? Ẹgbẹ́ dákẹ́, ẹ̀rọ agbẹ́nu dákẹ́ bí ẹgbẹ́dẹ́ yẹn. Ẹ má tẹ̀ sọ anything nípa òtúrá méjì rárá rárá rárá.
Ẹ lè yọ mí kúrò, kò ní ìtumọ̀ ẹ yọ mí kúrò.
Ẹgbẹ́ dákẹ́ níbi tẹgbẹ́dẹ́ yẹn. Babalẹ̀ bá faláyé, ẹ bá màlẹ́ láyé, kò ń ṣe Muslim ni wọ́n bá wọ́n sọ nípa ìmàle yẹn. Ìmàle ọ̀tọ̀,
Èwo ni wọ́n sọ nípa ẹ̀?
ìsìn Islam ọ̀tọ̀. Ìmàle ti wà nílẹ̀ Yorùbá bẹ́ẹ̀ ẹ̀
Ẹ̀sùn ni Yorùbá ń pè ní màlẹ́.
kì í ṣe Islam náà ń pè ní ìmàle o.
Kí ni wọ́n ń pè ní màlẹ́ ẹ̀jọ̀?
Ẹ ní sùúrù o, kò ń ṣe Islam òun ni wọ́n pè ní ìmàle o. Dẹ́ẹ̀mẹ́ ẹ̀kẹ́ anybody sọ fún mi pé òtúrá méjì sọ̀rọ̀ nípa Islam, òtúrá méjì ò sọ̀rọ̀ nípa Islam rárá rárá. Tó bá sọ̀rọ̀ nípa ìmàle abẹ̀wù gẹ̀rẹ̀jẹ̀, ẹ ní sùúrù.
Kí ni wọ́n ń pè ní màlẹ́ ẹ̀jọ̀? Ẹ ṣàlàyé fún mi.
Kí lẹ rò pé wọ́n fi ń pè yín ní ìmàle? Àwọn ẹ ní sùúrù,
Ẹ kí bẹ ṣe ń kí lọ yẹn. Ìmàlẹ́ àgbẹ̀ ògẹ̀rẹ̀gẹ̀, ẹ kí bẹ ṣe ń kí lọ.
ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Òrìṣà kan wà tá à ń pè ní Ṣọ̀pọ̀nná, Olóde, Ọbalúwayé. Òrìṣà kan wà, irúnmọlẹ̀ kan wà tá à ń pè ní Ṣọ̀pọ̀nná, Olóde, Ọbalúwayé. Àwọn kan lè máa pè ní eégún. Eégún ó máa ń wọ ẹ̀wù gẹ̀rẹ̀jẹ̀ ni, ó dẹ̀ máa ń bo ojú, ó máa ń bo ojú tẹ́ pé wọn ò ní rí ojú ẹ̀ níta. Òrìṣà tó le ni. Àásán, ègèdè, oníwọ̀wọ́ àdó, alábìlú ni. Ìmọ̀ ẹ̀, ìmọ̀ líle ló ní. Béégún bá ń jáde bọ̀, ẹ ní sùúrù, ó máa ń bo ojú ni.
Sòwò náà ń pè ní ìmọ̀lẹ́.
Àwọn kan tó wá wà tẹ́ pé ọlọ́jẹ̀ ni wọ́n, wọn kì í rí ojú wọn. Wọ́n wà bí ògbóni ni, tá máa ń checkmate àwọn ọba Aláàfin ìgbàanì, tẹ́ pé o ò ní rí ojú wọn.
Even ní ìran àwọn ọlọ́balúwayé yẹn, wọn ò kì í ṣí ojú sí. Even àwọn ọlọ́yà wọn máa ń borí ni. Nítorí náà, nígbà tí àwọn bàbá ńlá bàbá wa wá rí àwọn èèyàn tó wá láti òkè ọya tán bo ojú wọn, tán wé láwà ní mórí, tán ṣe kinní kan, ni wọ́n rí wọn pé àwọn ẹni máa jọ àwọn onímọ̀le o, torí pé wọ́n ń bo ojú bíi ọbalúwayé Ṣọ̀pọ̀nná tó jẹ́ onímọ̀ tó le, very tough and strict. Eégún ni tó bá mọ́rẹ́, tó bá má dá ẹni sùúrù.
Ṣé mo lè béèrè béèrè kan?
Wọ́n fi àwọn mùsùlùmí tó wá, wọ́n fi wọ́n wé ìmàle ni. Kò ń ṣe pé àwọn ní onímàle, ẹ bá fáláyé, ẹ bá màle. So ṣé Koran ní sọ̀rọ̀ nípa pé ẹ bá fáláyé, ẹ tẹ̀ gbà pé Ifá ti débi ṣáájú yín, pé wọ́n bá fáláyé pọ̀sán ìgbàgbọ́ dé, ẹ wá lìkẹ́ pé Islam ti wà ní Nàìjíríà ní 800 years. Christianity tó kọ́ dé ṣáájú yín gan-an kò tí ì pé 200 years. Ẹ má máa pa irọ́, irọ́ yín ti pọ̀ jù.
Ẹ jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ yín, bọ̀dà. Ẹ jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ yín. Ẹ jẹ́ n béèrè béèrè kan lọ́wọ́ yín. It's alright, it's alright. Ṣé mo lè béèrè béèrè kan lọ́wọ́ yín?
Jẹ́ ẹ má òtúrá méjì yẹn, ẹ jẹ́ kó stop lónìí, ẹ má padà tún sọ mọ́.
Okay.
Nǹkan tẹ́ ẹ bá ti mọ̀, tẹ́ ẹ bá ti nímọ̀ ń pa ẹ̀, ẹ má ever sọ bẹ́ẹ̀ mọ́.
It's alright, it's alright.
Mi ìfẹ́ máa gbọ́ pé káwọn àfáàmọ́ sọ pé Ifá kan sọ pé ká máa kéwú.
Ṣé mo lè béèrè béèrè kan lọ́wọ́ yín?
Ifá ò mọ ànábì, Ifá ò mọ Jésù, Ifá ò sọ pé ká máa kéwú.
Ṣé mo lè béèrè béèrè kan lọ́wọ́ yín?
Inú Báìbù náà ti yọ Kòránì fún yín. Wọn ò yọ jáde láti inú Ifá. Ifá ò give a fuck about Muhammad. Ifá ò kì í bọ́mọ ọdún 8 sùn. Ifá ò kì í bọ́mọ ọdún 9 sùn. Ifá ò kì í bá mọ̀lẹ́bí ara rẹ̀ sùn. Ifá ò kì í jagun pani.
Ṣé mo lè béèrè béèrè lọ́wọ́?
Ifá ò kì í joso nípa àlè. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ṣé mo lè béèrè béèrè?
Ẹ béèrè béèrè yín.
Ọ̀dà. Ìbéèrè àkọ́kọ́ ni pé ẹlẹ́ẹ̀tì kẹ́kọ̀ọ́ gboyè. Ẹ jọ, kí ni discipline tẹ́ fi kẹ́kọ̀ọ́ gboyè inú ẹ̀?
Advanced biomedical scientist ni mí.
Ṣé mo nípa Oh, that is good. Mo appreciate bẹ́ẹ̀. Ẹ̀kejì ni pé ebi tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, ẹ̀kọ́ tí mo kọ́, ẹ̀kọ́ nípa àwọn ẹ̀sìn ni o. Ẹ̀sìn. Mo dẹ̀
Mi ò ní jẹ́ waste time mi lórí rádaràda bẹ́ẹ̀ yẹn. Àwọn course rádaràda ni àwọn religion.
ìwádìí tí. Ṣé ẹlẹ́sìn ni tí ẹ̀ṣẹ̀ sí wa?
Yeah, I rather do something that will benefit my community and society. I will go study into medicine, technology, engineering and all that.
Ẹlẹ́sìn ni
Alákòótá tá à ń bá yín sọ nìyẹn. Ẹ máa encourage àwọn ọmọ tó ń bọ̀ ká máa go into tech, ká lè develop Òṣogbo.
ẹni tó bá ń ṣe ẹ̀sìn,
Ẹ wọ̀ náà Ogun State báyìí, òun ni ò dá yẹn.
ẹni tó bá ń ṣe ẹ̀sìn, ẹni tó bá ń ṣe ẹ̀sìn kì í fi ẹ̀sìn ní rádaràda.
Ṣé ẹ̀sìn tẹ lọ study yẹn, kí ni impact ẹ̀ ní community? Rádaràda ni náà.
Ẹni tó bá ń ṣe ẹ̀sìn kì í ṣe ẹ̀sìn rádaràda.
Báwo lèèyàn ṣe máa lọ study ẹ̀sìn?
Kódà kó jó nífá, kódà kó jẹ́ bàbá, kódà kó jẹ́ babaláwo, kò ní sọ pé rádaràda lẹ̀sìn. Ṣé ṣọ́ọ̀pẹ́ lẹ́sìn rárá báyìí?
Rádaràda lẹ̀sìn. Ẹ̀sìn báwo? Ọlọ́mọdé àṣẹ̀sìn. Ṣẹ̀sìn wà Nàìjíríà ṣá àbẹ́sìn làwọn èèyàn ń ṣe kiri. Ẹ̀sìn ni náà.
Ó dáa, mo ti gbọ́, kò sí wàhálà, mo fi yẹn lẹ̀. Ẹ máa fi bèrè lọ́wọ́ yín pé ọdún ogun lẹ lérò pé ẹ̀sìn mùsùlùmí wọ Nàìjíríà?
Bẹ́lẹ́lẹ̀ bẹ́lẹ́lẹ̀, ẹ má jẹ́ kí ọ̀bọ yìí máa fún ẹ ní stress. Ẹ dín kó fún wa nìkan márùn-ún tí Islam wá sílẹ̀ Yorùbá.
Yà ẹja gbọ́ láti bẹ̀rẹ̀.
Nǹkan mélòó? Nǹkan mélòó tí kí ni?
Ẹ dín kó fún wa nìkan márùn-ún tí Muhammed mú wá sílẹ̀ Yorùbá.
Nǹkan márùn-ún tí Islam tí Muhammad ṣe fún wa nílẹ̀ Yorùbá.
Islam wá sílẹ̀ Yorùbá, nǹkan márùn-ún tí ò sí nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀, tí ò sí tẹ́lẹ̀ tó mú wá sílẹ̀ Yorùbá. Tó ń pariwo ẹ̀sìn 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 ní ìsìn báyìí.
Nǹkan márùn-ún tí ò sílẹ̀ Yorùbá tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó ń wá sílẹ̀ Yorùbá.
Yá tí Islam wá fún wa nílẹ̀ Yorùbá tá à nìyẹn tẹ́lẹ̀.
Ó dáa, ó dáa, ó dáa. Ẹ ṣé, ẹ ṣé. Nǹkan àkọ́kọ́ tí Islam wa tó dẹ̀ ṣe gbòógì sílẹ̀ Yorùbá tí ò sílẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àkọ́kọ́ mẹ́rin ni pé Yorùbá mọ Ọlọ́run lóòótọ́, àmọ́ Yorùbá kì í sin Ọlọ́run. Òòṣà ni Yorùbá ń sìn nígbàgbọ́ yí pé àwọn òòṣà yìí, àwọn ni ìránṣẹ́ Olódùmarè, wọ́n á fi ṣẹ́ àwọn jẹ́ f'Olódùmarè. Islam wáyé pé ẹ má jẹ́ àsìn òòṣà mọ́, ká má sin Ifá, ká má sin Ṣàngó, ká má bọ̀ Ọ̀ṣun, ká má bọ̀ nǹkan kan. Ọba tó ṣẹ̀dá gbogbo apáta àtàwọn òòṣà wọ̀nyí, ọba tó ṣẹ̀dá wa òun ni ká sìn. Ìyẹn jẹ́ nǹkan àkọ́kọ́ tí ò sílẹ̀ Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí Islam wá pé Ọlọ́run ọba nìkan láti máa sọ pé Olúwa nìkan ló tó sìn ní àkọ́kọ́.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká elaborate lórí yẹn. Kí wá ní effect tí kí ni effect tí sísin Olúwa yẹn ti ṣe fún wa nílẹ̀ Yorùbá? Pípa tá a pa àwọn òrìṣà yẹn tì.
Effect tó ṣe fún wa.
Ẹ kí ni nǹkan tó ti kí ni importance tó ti ṣe fún wa nílẹ̀ Yorùbá látìgbà tẹ́tí bẹ̀rẹ̀ tá ti pa òrìṣà yẹn tì, tá ti ń sin Ọlọ́run yẹn, kí ni effect tó ṣe fún community wa?
Tá a tó lọ sí kejì.
Oore tó ṣe fún wa pọ̀.
Ẹ ẹka ẹka ẹka.
Ní pé Ọ̀gá nínú oore, èyí tó ga jù nínú oore, òun ni kẹ́dà kó mọ̀ yìí pé Ọlọ́run ló ṣẹ̀dá òun. Kò dẹ̀ sẹ́ni tó yẹ kóun sí àfọlọ́run. Á ti mọ̀ pé Ọlọ́run ló dá ọlẹ́ kásìn. Ìyẹn jẹ́ àkọ́kọ́ nínú oore èyí tó ga jù fún wa. Ẹ̀kejì nínú oore tó ṣe fún wa tó ga.
Bàbá mi, ẹ má ti sọ anything sẹ́ mo ní sísìn tá a ti wá ń sin Ọlọ́run, tá ti mọ̀ wọ́n ti wá sọ fún wa báyìí pé Allah yẹn ni ká máa sin o, wọ́n ti kọ́ wa.
Ìbéèrè tẹ́ béèrè.
Sísìn tá a wá ń sin yẹn, kí ni benefit tó ti ṣe fún wa nílẹ̀ Yorùbá?
Ẹ ṣe látijọ́ kó tó di pé Islam dé wá bá wa, àwọn bàbá làwọn bàbá àwọn bàbá wa, wọ́n máa ń fi èèyàn, wọ́n máa fi ń rú, wọ́n máa ń fi èèyàn bọ̀rìṣà.
Ẹ fún mi ní reference ẹyọ kan, ẹ fún mi ní reference ẹyọ kan, ẹ hold on, ẹ fún mi ní reference ẹyọ kan lóde Ẹ̀gbá tẹ̀ ń gbé yẹn tó ṣẹlẹ̀ maybe in the 50s tó dẹ̀ wà nínú history pé ọba Aláké Ẹ̀gbá o, ó fi èèyàn kan rúbọ.
Kódà àṣà kan wà nínú àṣà. Ṣé
Ẹ fún mi ní reference ẹyọ kan.
Èmi ò gbọ́ bẹ́ẹ̀ nínú ìtàn Yorùbá, nínú ìtàn Ẹ̀gbá, mi ò dẹ̀ bá bẹ́ẹ̀.
Ẹ dẹ̀ ń sọ, ẹ dẹ̀ ń sọ.
Ẹ torí pa bá bẹ́ẹ̀, Yorùbá ní
Báwo, ta ló bá bẹ́ẹ̀? Ibo lẹ ti rí Ibrahim? Ibrahim nínú ìwé yín ló fẹ́ fọmọ tí ẹ̀rú bọ, òun ló gbọ́ bẹ sọ́run ọmọ ẹ̀. Ibo lẹ ti rí nínú ìtàn Yorùbá pé ọba Aláké yín, ọba Aláké Ẹ̀gbá yín pọ́ fi èèyàn kan ṣètùtù ìlú? Bàbá mi, ẹ máa pa kí lẹ ẹ padà sọ ọ̀rọ̀ yẹn, ẹ sọ ọ̀rọ̀ yẹn, ẹ mú reference wá níbi táwọn bàbá wa ti fèèyàn rúbọ rí nílẹ̀ Yorùbá,
ṣé ohun tá à ń sọ ní pé ẹ jẹ́ ń ọ̀dà ẹ ṣe àṣà kan wà látijọ́ náà àṣà Yorùbá.
ní ìlú tó súnmọ́ yín, bóyá Ìfọ̀ ni o, bóyá Pápá ni o, bóyá Abẹ́òkúta ni o, bóyá Ṣàngó ni o, àbí Èkó yìí ni, ẹ mú ẹnìkan wá reference tẹ̀tìrí, either in the past or in recent time.
Ó dáa látijọ́ níṣẹ́. Ó dà, ẹ ṣe. Látijọ́ rí tí Yorùbá bá ṣe orò, tó bá ní orò pé ẹ má jáde, orò ń ké o, wọ́n fẹ́ gbé orò. Bí èèyàn bá jáde lóbìnrin lásìkò tí wọ́n ṣe orò, tó bá ní orò pé kí ni ìtumọ̀ ẹ̀?
Mo ní kẹ́ mú reference wá ibi tó rò ti mú obìnrin kan.
Ẹ Iléṣà tí wọ́n ti ṣe orò ní 3 days yìí ní pẹ́pẹ́ nìkan kú bẹ́ẹ̀ àbẹ́ pẹ́pẹ́ wá àbẹ́ pẹ́pẹ́ wáyà kan.
Wọ́n fi orò ń fọ̀lú mọ́ ni. Táwa wáyà kan tá a wá rí, táwa ní wọ́n ti fi bọ orò.
Ṣé Iléṣà ní sí báyìí ní 3 days ṣáàrí èèyàn kan tó miss?
Tó bá ní orò gbé, tó bá ní orò gbéyàn, kí ni ìtumọ̀ ẹ̀? Ẹ ká fìyẹn lẹ̀.
Orò gbé èèyàn.
Látijọ́ àṣà pè ní tí Yorùbá ń pè ní àṣà abọ́bakú.
No, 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 ẹ jẹ́ ká máa analyze ẹ̀. Ẹ́
Àṣà kan àti Yorùbá ń pè ní àṣà abọ́bakúsẹ́. Kí ni pàápàá àṣà yẹn inú ìtàn Yorùbá, inú ìṣẹ̀dá àti ìṣẹ̀ṣe Yorùbá?
Ó di ọba mélòó tó ti kú tẹ̀lé ẹ dárúkọ pé
ọba mélòó ló ti kú tán ti sin abábà kú mọ́? Ẹ make reference.
àmì Ọ̀yọ́ kú, ṣé ọba kú ẹ̀ ńkọ́? Àmì ṣé wọ́n pa á? Torí ẹ̀ ń sọ̀rọ̀ ọ̀rọ̀ lẹ́nu nísìnyí báyìí, ọ̀rọ̀ tán fíìmù tẹ́ ń sọ, Yorùbá fíìmù tẹ́ ń sọ, Yorùbá fíìmù lẹ́ ń sọ, Yorùbá fíìmù, Yorùbá fíìmù, Yorùbá fíìmù
Ṣé ohun tí à ń sọ ni pé nínú ìtàn Yorùbá kò tẹ̀ sí ohun tí ń jẹ́ abọ́bakú rí rárá?
Yorùbá fíìmù lẹ máa ń wò, Yorùbá fíìmù lẹ máa ń wò, bàbá mi, òun lẹ máa fi ń tú
tẹ́ ti lọ wò.
Ìyẹn ni pé ohun tí à ń sọ ni pé nínú ìtàn, ìyẹn tí à ń sọ ni pé nínú ìtàn Yorùbá kò sí ohun tó ń jẹ́ abọ́bakú rí.
torí ìtàn burúkú lẹ ń gbọ́ nínú fíìmù Yorùbá ni, fíìmù Yorùbá lẹ ti ń rí.
A ní kẹ́ fún wa ní fámílì ẹni tí wọ́n ti kọ́ bá ẹ̀ kú, ẹ fún wa ní fámílì.
Ẹni tó ti sin rí, tó ti sin mọ́ ọba rí nílẹ̀ Yorùbá tẹ rí, ṣebí ọba kan ṣe wàjà nílùú Ìjẹ̀ṣà, wọ́n dẹ̀ ń ṣe orò ẹ̀ lọ́wọ́. Tó bá ti di Monday, ẹ ní sùúrù, kò ṣẹlẹ̀ rí ilẹ̀ Yorùbá.
Ayé ti yí padà, ayé ò dàbí ìgbà kan mọ́. Ihun tá à ń sọ yìí,
Ẹ má fi ẹnu yín bà ilẹ̀ Yorùbá jẹ́, ẹ̀yin Mùsùlùmí. Ẹ má fi ẹnu yín bà ilẹ̀ Yorùbá jẹ́. Àwọn bàbá wa ò fìyàn ṣòro rí.
ilẹ̀ Yorùbá, Mùsùlùmí ò lè balẹ̀ Yorùbá jẹ́.
Ẹ̀yin lẹ́ ń fẹnu bàjẹ́ báyìí.
Mùsùlùmí ò lè balẹ̀ Yorùbá jẹ́. Torí pé àwa kì í ṣe oníbàjẹ́.
Oníbàjẹ́ ní ìsà eléyìí tẹ̀sán sí kọ́ pé àwọn ẹ̀sìn yín ló stop bọ́yá ká máa pa èèyàn fún orò.
Mùsùlùmí kì í ṣe
Ṣé wọ́n pa èèyàn fún orò nílùú yín rí ni? Mo ní kẹ́ sọ, ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ ni pé ohun tẹ̀sìn yìí mú wá ni pé ní tẹ́lẹ̀ àwọn bàbá wa ń pa èèyàn bọ orò, wọ́n fi èèyàn ṣètùtù ìlú.
Mo sọ pé ẹ̀sìn wa sọ bẹ́ẹ̀.
Mo ní kẹ́ make reference ibi tí ọba Aláké Ẹ̀gbá ìlú yín tó ti ṣe bẹ́ẹ̀, either in the past or recent time. Ẹni ẹ̀ bá now, ẹ̀yin lẹ́yìn tó ti bí yín sáyé yìí, mọ̀ pé tẹ̀ bá ti 40 àbí 50, ẹ ti máa wà in your late 30 or 40s. Tẹ́ ẹ̀ bá ti jù bẹ́ẹ̀ lọ, ẹ dẹ̀ ní in the last 40 years tẹ́ ẹ ti délé ayé, ẹ tí rí ibi tí ọba ìlú yín ti fèèyàn bọ orò. Wọn ò tí ṣe orò rí kéèyàn kan dẹ̀ kí á dẹ̀ ní mọ̀dé pé àìná ni o, ó ń bọ̀ látẹ̀kọ́ ni o, ó yẹ kó ti délé lóru àárí o, wọ́n dẹ̀ sọ̀rọ̀ nílùú ìlànà o, àti ìrẹ́yọ̀ kan tí rédíò dẹ̀ máa gbé pé
Ìgbà ti yí padà, ayé ò dàbí tìgbà kan mọ́.
kí ilẹ̀ tó Islam ló mú kúrò ńlẹ̀.
Islam ṣe ètò pọ̀ nínú ẹ̀.
Èyà ṣe lè make reference síbi tí Islam ti ṣe lóde Ẹ̀gbá?
Lẹ́nu bó ṣe kúrò ńlẹ̀. Lóde Ẹ̀gbá, ó dà, mo ti gba tiyín o, mo gbọ́ tiyín. Ẹni kò sí tó ń jẹ́ orò gbéyàn lẹ̀ Yorùbá.
Ẹ lè gba ẹ
Kò sí tó ń jẹ́
Àfà.
ń tẹ́ fi ń ba Yorùbá jẹ́ leléyìí, kò ṣẹlẹ̀ rí.
pé ọba bá kúnyàn jẹ.
Ẹ tí rí àǹfààní kan tí Islam mú wá fún wa nílẹ̀ Yorùbá ní ìsìnbáyìí tó wúlò fún wa ní ìsìnbáyìí.
Mo gba tiyín.
So ìyẹn ti void.
Àdékàdá kan ẹ̀sọ́ kọ́ rò pé
Ẹ jẹ́ kó yé wọn pé eléyìí kan sọ lẹ́ẹ̀kan o, pé ẹ̀yin lẹ stop nípa
ṣe bí
Sọ̀rọ̀ kí n tó délẹ̀ ti gbà mọ́ mi lẹ́nu.
pípa orò àbí kan, pé irọ́ ni, Islam kọ́ ló ṣe é.
Kí n tó sọ̀rọ̀ délẹ̀ ti gbà mọ́ mi lẹ́nu.
Mi ò gbàmọ́ yín lẹ́nu o, ẹnu ara yín lẹ fi sọ pé ẹ ti gbà pé kò sí nǹkan bẹ́ẹ̀ tó ṣẹlẹ̀.
ẹ sọ nǹkan márùn-ún, ẹ sọ nǹkan márùn-ún tí Islam mú wá fún wa tí ò sì
Ẹ ṣe ẹ
Ẹ bí bàbá mi, mo ní ìbéèrè fún ìmáàmù
tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ẹ tí ẹ kan mú wá ní ìsìnbáyìí.
ìbáni dákẹ́ ọjà ń dá ọmọ
láàrin yìí, àárín ọ̀rọ̀ ni.
No, ẹ jẹ́ kí wọ́n sọ nǹkan márùn-ún fún wa, tó bá sọ nǹkan márùn-ún fún wa,
lóhùn. Ẹ yẹ kí bẹ́ẹ̀
Multi mute, multi mute.
Àárín ọ̀rọ̀ yìí, ìbéèrè kan wà láàrin yìí.
wọ́n máa kúrò, wọ́n máa kúrò, wọ́n máa kúrò lórí trick yẹn.
ẹ jẹ́
Rárá, àárín ọ̀rọ̀ yìí náà ni ìbéèrè ti wá.
Ẹ sọ nǹkan márùn-ún fún wa.
ẹ dá ọmọ bá lóhùn,
Ok,
Bàbá mi
ẹ jẹ́ dá ọmọ bá lóhùn náà.
bàbá mi, ok, ó yẹ dá ọmọọba lóhùn.
Ṣé mo lè dá ọmọ bá lóhùn?
mo ń gbọ́ yín. Ẹ sọ nǹkan márùn-ún tí Islam mú wá fún wa nílẹ̀ Yorùbá tá ní tẹ́lẹ̀.
Ẹ ṣe ẹ ṣe. Lára tí Islam fún wa tó máa fún àlẹ́ Yorùbá, òun náà ni ẹ̀kọ́ nípa kíkọ nǹkan. Látijọ́ àwọn bàbá wa, Ọlọ́run kẹ́ wọn débi wípé gbogbo ìmọ̀ tí wọ́n mọ̀.
Bàbá yìí, ṣé ẹ lọ school, ẹ lọ school ni, ẹ lọ school ni, ṣé ẹ kàwé rà tọ̀ ni?
Ẹ béèrè béèrè, ẹ jẹ́ ń délẹ̀ ooo,
Ìgbà wo ni Islam dé? Ìgbà wo ni Islam dé? Ìgbà wo ni Islam dé?
Ọmọọba, ẹ jẹ́ kán sọ́tọ̀, ẹ jẹ́ kán sọ pé
Ó irritate me now.
ẹ jẹ́ kí n délẹ̀. Ẹ̀yin lẹ béèrè béèrè, kí ló tẹ̀ farabalẹ̀ báyìí?
ẹ jẹ́ kán sọ, èmi gan rẹ́rìn-ín tó bá ẹ jẹ́ kán sọ bàbá mi.
Ìbá yìí lẹ béèrè béèrè, ẹ jẹ́ ń délẹ̀ náà.
Ó yá, ẹ máa down, ẹ máa down, ẹ máa down, ẹ máa down.
Ẹ jọ tẹ́ bá pè é ní farabalẹ̀ kí n délẹ̀ kẹ́ tó dákẹ́ tó sọ̀rọ̀ bí a kí n kúkú yọ̀ǹda kí n tàyé ilẹ̀ fún yín.
Nígbà tẹ́ ẹ̀ mú bẹ̀rẹ̀ tó mú làákà ìwà ló fà náà.
Ẹ̀kọ́ bọ́n ṣe ń kọ́ nǹkan, ẹ̀kọ́ bọ́n ṣe ń kọ́ nǹkan ní Islam tún mú wá fún wa.
Kíkọ sílẹ̀ kí ní kan wá.
Dòní olónìí mi ò lè kọ́ alif.
Bẹ́ẹ̀ni, wọ́n yẹ kó Arabic rẹ sọ, sorry, wọ́n yẹ kó Arabic, sorry, má bínú. Arabic wọ́n sọ Arabic.
Kí ẹ ṣe farabalẹ̀ kẹ́ jẹ́ ń délẹ̀ náà.
Ó yá, go on, ẹ go on. Ó yá, go on, ẹ go on.
Àwọn bàbá wa látijọ́ tí wọ́n ń kẹ́kọ̀ọ́ nípa Ifá àti ìṣègùn àti oríṣiríṣi nǹkan, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọn lákọọ́lẹ̀ gbogbo ìmọ̀ tí wọ́n mọ̀, wọ́n mọ̀ lákọ̀ọ́sórí, ó dẹ̀ yé wọn dáadáa. Bí Ifá ṣe bó ṣe búrẹ̀kẹ̀ tó, bó ṣe pọ̀ tó, bó ṣe gbọ̀ngbọ́n tó, àwọn bàbá wa látijọ́ wọn níbi tí wọ́n kọ́ sí, wọ́n ń kọ́, wọ́n dẹ̀ mọ̀ ọ́, wọ́n dẹ̀ mọ̀ nínú ẹ̀mí wọn, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ kan pẹ̀ kan. So pé Yorùbá tẹ́lẹ̀ látijọ́ pé a kì í kọ́ nǹkan kì í ṣe èébú.
Bàbá mi, à ń kọ nǹkan.
Pé àwọn bàbá kì í kọ́ nǹkan kì í ṣe èébú.
Màá dẹ̀ ṣàlàyé bá ṣe ń kọ́ fún yín bàbá mi.
Ṣùgbọ́n nígbà tí Islam dé,
Bàbá mi, ẹni sọ Yorùbá ń kọ nǹkan.
bàbá mi àǹtí mi bùkún, ẹjẹ́ ń délẹ̀, ẹjẹ́ ń délẹ̀ jọ.
Bàbá mi, màá ṣàlàyé fún yín, màá ṣàlàyé bá ṣe ń kọ nǹkan fún mi.
Ìyálájẹ́, ẹ ní sùúrù, ẹ ní sùúrù fún wọn, ẹ ní sùúrù fún wọn, ìyálájẹ́, ẹ ní sùúrù.
Tí wọ́n sọ yẹn, ó wrong.
Ẹjẹ́ ń fi sọ̀rọ̀ délẹ̀ náà. Tí ẹ máa yẹ kí n délẹ̀ náà. Ìgbà tí Islam dé, táwọn èèyàn bàbá wa tó mẹ̀sí gba Islam, wọ́n kẹ́kọ̀ọ́ nípa bá ṣe ń kọ nǹkan, bá ṣe ń kọ ọ̀rọ̀ kalẹ̀ pẹ̀lú èdè Lárúbáwá nínú ìtàn Yorùbá tẹ́mi mọ́ ó lè yàtọ̀ fún titi yín. Àkọ́kọ́ wọn tá a kọ́kọ́ kọ́ nílẹ̀ Yorùbá pé àwọn Yorùbá ń kọ nǹkan kalẹ̀, àwọn nǹkan tá a kọ pẹ̀lú èdè Lárúbáwá ni kí Gẹ̀ẹ́sì pàápàá tó dé rárá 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 rárá. Nílẹ̀ Yorùbá, ẹ̀sìn Islam tó wọlé Yorùbá, ẹ̀ ṣe jẹ́ ìpínlẹ̀ kí ló tẹ̀ ṣe báyìí.
Ẹ wo, ẹ lọ àrí ọ̀pọ̀ ìwé kára jàre yẹn, idiot ni ọ̀bọ̀ yìí, idiot ni ọ̀bọ̀ yìí jàre, idiot ni ẹ, ó mọ ọkọ, ó mọ ọkọ, ó mọ ọkọ.
Ṣe lè make reference, ọ̀gá mi? Reference wo? Ibo láti lè rí nínú Google àbí Wikipedia pé àwọn ọ̀rọ̀ Yorùbá àkọ́kọ́ tó kọ́kọ́ kọ, Lárúbáwá náà fi kọ́?
Kò possible, kò possible.
Ẹ jẹ́ ká ṣe ní reference àbí inú ìwé kan tẹ́ ẹ ti kà á pé bó ṣe rí nìyẹn?
Okay, point. Ó yá.
Kàkà sáré wa lórí Google.
Màá rí fáyín sí pé kẹ́ lọ ka ìwé Babs Fáfúnwá. Ó sọ díẹ̀ nípa ìtàn Islam ilẹ̀ Yorùbá. Tẹ́ bá ka ìwé Babs Fáfúnwá, á fún yín ní ìrísí díẹ̀ nípa bí Islam ṣe wọlé Yorùbá àti àǹfààní tí Islam ṣe fún Yorùbá.
Ta ni bá Fáfúnwá? Mi ò gbórúkọ ẹ̀, mi ò gbórúkọ ẹ̀ rí.
Ah, ó mà ṣe o. Ẹ dẹ́ ń sọ pé ẹ mọ ìtàn nípa Islam ilẹ̀ Yorùbá.
Kí ló kàn mí kan Islam?
Ẹ ká rárá, ìbúlẹ̀ mo fẹ́ rò pé mo bẹ́lẹ́ ti gbọ́.
Ṣé Fáfúnwá nìkan ló wá máa sọ ni?
Fáfúnwá wo?
Lélẹ̀
Mo ní kẹ́ make reference káwọ lórí Google.
Mo fún yín reference, mo fún yín lẹ́yẹ kan.
ó ń play wa ni kò ní ọ̀kan lórí.
Fáfúnwá nìkan kọ́, àwọn tí wọ́n kọ ìtàn wọn pọ̀.
Ẹ fún wa ní reference tó wà tangible.
Àmọ́ ẹni kí n fún yín reference, mo fún yín tó ṣe kí ni?
Yà.
Reference tó ṣe kí ni?
Ẹ fún wa reference tó wà tangible.
Àwọn èèyàn tí wọ́n lẹ́kọ̀ọ́, àwọn tí wọ́n lẹ́kọ̀ọ́ tòótọ́, tẹ́ bá dárúkọ Babs Fáfúnwá fún wọn, wọn ò ní sọ pé kẹfọ́n reference tó ṣe tó tún ṣe jù bẹ́ẹ̀ lọ.
Àwọn tó lẹ́kọ̀ọ́ Islam àbí?
Èmi náà kọ́
Reference gidi ni.
Èmi náà kọ́ ìtàn o.
Ẹ jọjá gbé láàfin wọ 120K, ẹ jọ.
Wá lórúkọ mi.
Àǹtí Bùkúnmi, ẹjọ́ tí wọ́n náà ẹ béèrè béèrè. Ẹ̀yẹ́ ká àǹtí Bùkúnmi sọ.
No, ẹ̀dá lóhùn five, ẹmú five free, ẹmú à kò tí pè. Ẹ tí mọ̀ ọ̀kan wá five la fún yín five. Ẹmú five wá ní five.
Ó dà.
Ẹ̀dá lóhùn.
Ó dà, mo ti sọ ẹlẹ́ẹ̀kẹta. Islam ó ní ìbáṣe tó pọ̀ gan pẹ̀lú èdè Yorùbá.
Àmọ́ arógbó bá ti rọ̀ lọ́wọ́.
Ó ní ìpìlẹ̀ láti inú Islam nínú èdè Lárúbáwá.
Wọ́n ìta sáré báyìí.
So èdè Lárúbáwá Ẹ mọ̀ ń gbọ́ yín.
Ẹ ṣe farabalẹ̀ kẹjẹ ń sọ̀rọ̀.
So èdè Lárúbáwá ni a fi kọ́ èdè Yorùbá àbí inú?
Lápèjúwe, ẹ dá sẹ̀ríà fún, kí ni ìtumọ̀ ẹ̀?
Sẹ̀ríà kì í ṣèdè Yorùbá.
Yorùbá, èdè Lárúbáwá ni.
Ẹ̀yin Islam lẹ máa ń lò. Ẹ̀yin Islam lẹ máa ń lò. Àwọn ò kì í lo sẹ̀ríà nílẹ̀ Yorùbá, kò ń ṣe èdè wa. Ẹ̀yin lẹ ń lò, àwa ò lò. Ẹ fi ìyà tó tọ́ jẹ́ la máa ń sọ.
Àmì sínú Yorùbá.
Kí ni Yorùbá ń pè ní ọjọ́ Àlàmísì?
Kò sí kan tó jẹ́ bẹ́ẹ̀ lédè Yorùbá.
Ní ọjọ́ Àlàmísì nílẹ̀ Yorùbá.
Pé ọjọ́ Àlàmísì, kí ni ìtumọ̀ ẹ̀?
Àìkú, Ajé, Ìṣẹ́gun, Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta. Ọjọ́ méje ta ní nìyẹn. Àìkú, Ajé, Ìṣẹ́gun,
Mo gba ti yín.
Ọjọ́rú, Ọjọ́bọ̀, Ẹtì, Àbámẹ́ta.
Ẹ tí ì rí ọkọ̀ mú wá ní ìsìn báyìí.
So Àlùbọ́sà kì í ṣèdè Yorùbá.
Àlùbọ́sà bí? Ṣé àmọ́ yìí àlùbọ́sà?
Kò ń ṣèdè Yorùbá, ata ilẹ̀ ni.
Kí ni àlùbọ́sà? Kí ni?
Kò ń ṣe èso wa nílẹ̀ Yorùbá. Ibo ló ti ń gbin àlùbọ́sà nílẹ̀ Yorùbá? Wọn ò gbìn ilẹ̀ Yorùbá. Ṣé ń gbin àlùbọ́sà? Wọn ò gbìn ní Ẹ̀gbá.
Ibi tí mò ń lọ.
Àbí Islam ló túmọ̀ àlùbọ́sà wá? Wọn ò kì í gbin àlùbọ́sà ń Bàdàn.
Ilẹ̀ Haúsá náà ti ń
Ilẹ̀ Haúsá ló ti ń gbìn, kò ń ṣèso wa.
Ilẹ̀ Haúsá náà ti ń kó wá. Arábìkì kan ló ń kó àlùbọ́sà wá fún wa o, Arábìkì.
Àwọn
Ilẹ̀ Haúsá la ti
àwọn lọ́wọ́ á ń tà á fún wa tá à ń gbọ́ tán pé lálùbọ́sà la fi ń pè é.
Ilẹ̀ Haúsá
So kò ń ṣe èdè Yorùbá. Àdúrà kò kì í ṣe èdè Yorùbá, ìwúre la máa ń pè é. Bẹ́ẹ̀ kí n máa kà á fún yín kẹ́ mọ̀ pé mo mọ àwọn àyálò tó di orúkọ. Àlùbọ́sà ò kì í ṣe èdè Yorùbá. Àdúrà ò kì í ṣe èdè Yorùbá.
Bàbá mi, kò má tẹ̀ gbédè Yorùbá gan, àlùbọ́sà gan òwú nílẹ̀ ní Lárúbáwá.
Kò Kò ibo ló ti fẹ́ wù?
Wọn imported sí, àwọn gan import, àwọn gan.
Wọ́n import àlùbọ́sà ni. Ibo ló ti fẹ́, kí ló fẹ́ wù lórí ilẹ̀ aṣálẹ̀? So ìmáàmù, ó dùn mí pé ẹ fi dókítọ̀, ó dùn mí pé ẹ fi dókítọ̀ sínú orúkọ yín. Wọ́tọ̀, ó dùn mí pé ẹ fi dókítọ̀ sínú orúkọ yín.
Ẹ má jọ dùn yín.
Ẹ lọ yọ dókítọ̀ yẹn kúrò ní orúkọ yín.
Dókítà ni.
Ẹ lọ yọ.
Náà lè yọ kúrò, mo kẹ́kọ̀ọ́ gbà ni.
Kí lẹ kẹ́kọ̀ọ́ gbà? Kí lẹ study tán fún yín doctor? You are not qualified to be a doctorate in anything.
Ẹ̀ẹ́.
Of course, 100%. Ẹ kàn fi ẹ sàkámàjà ọmọlé kéwú ni.
A doctorate. You don't know, you cannot be a doctorate. You earn a doctorate. I'm not sure you know that.
What are you talking about?
You kì í doctorate. Èèyàn máa hàn, èèyàn máa ń kẹ́kọ̀ọ́ gba doctorate.
Bàbá mi, ẹ máa Yọ àlùbọ́sà kúrò nílẹ̀ torí àlùbọ́sà Arábìkì gan ò ní àlùbọ́sà.
Èèyàn kì í ní doctorate. Sọ́mọ yẹn sọ̀rọ̀ báyìí.
Ẹ sọ kankan, gbogbo nǹkan tẹ́ ẹ ń sọ kò sílẹ̀ tó nítumọ̀ ń bẹ̀. So ẹ̀yin èèyàn wa,
Ó ti fa wọ́n yọ dànù.
Ojú ayé òun lẹ ti rí yẹn o. Ẹ send request sókè ká gbé yín sókè. Ṣe ti rí i pé àwọn ẹ̀sìn wọn yóò mú kankan ìlọsíwájú kankan wá sí ilẹ̀ Yorùbá? Ṣe rí i pé rádaràda ni bàbá yìí ń sọ lẹ́nu sí báyìí? Ọmọ Ẹ̀gbá for that matter, ó kọ́kọ́ wá defend pé ó dáa ká máa fi ẹrú kún orúkọ wa, bí ẹrú gbèmí, ẹrú wù mí, ẹrú ṣe kinní kan. Ó sọmọ lábùdù, ó ní kò ní ṣe bí ẹrú. Nígbà tó fi prefix orúkọ ẹ̀ tó fi ṣe ẹrú, báwo ni ò ṣe ní hùwà bí ẹrú? Ẹ wá fi ń yangàn ẹlẹ́yin Alhaji. Alhaji dẹ̀mí ni àlejò nílùú Mẹ́kà.
Káwọn pè mí ní àlejò Ọlámigòkè, ẹnìkan pè mí lálejò, mi ní gbèsè pè nílùú bàbá mi. Wọ́n wá ń yọ̀, wọ́n ń fẹ̀gẹ̀, wọ́n fi sí góòdù sẹ́yìn, àwọn fi sí kẹ́ àwọn àbóyí báyìí. Ẹ̀yin aláyọ̀, kódà ó kọjá bẹ́ẹ̀. Nígbà tá a délùú mímọ́, oríṣiríṣi. See, this man is coming here to tell us àwọn kìíní ló àpàyàn nílẹ̀ Yorùbá. Yorùbá ò ń pààyàn. Àwọn láàrí tán kí Allahu Akbar, Allahu Akbar tó ń dùnyàn lórí fídíò. Kò ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá rí. Yorùbá ò jẹ́ fi ọmọ amọ́tọ́pẹ́ àkí fọmọ abọ́ rẹ̀ bọ́ rẹ̀. Èèwọ̀ ni. Báwo ló ṣe máa mú ọmọ ìlú ẹ, ìlú tó ló fẹ́ fọ̀ mọ́? Ó fẹ́ kí ìlú yẹn kó mọ́, kí ajogun ibi kó má wọnú ìlú yẹn, torí àwọn èèyàn tẹ́ ń gbé nínú ìlú yẹn, àwa tún mú àwọn èèyàn wá pa wọ́n, wàá ló fi wọ́n ṣe ẹbọ àtètùtù ìlú. Rọ́bìṣì nìyẹn náà. Wọ́n wá fi ń yé wa pé ẹ̀sìn àwọn òun ló mú kí Yorùbá má pa èèyàn mọ́. Mo wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kó sọ ọ́, kó fún mi ní reference. Ẹ má bínú o.
Bàbá mi, ẹ̀ làbọ̀rúbọ̀ yìí o.
Àbọ̀ ìbọn iṣẹ́ bàbá Destiny, ẹ ṣì mute ẹ jọ̀ọ́. Ifá ó kórìíra ìtàjẹ̀sílẹ̀ ọmọ ènìyàn. Ó kórìíra ìtàjẹ̀sílẹ̀ ọmọ ènìyàn. Inú ìwé wọn láti kà á pé wọ́n dú èèyàn, àbọ̀n fẹ́ dú èèyàn, wọ́n ní má pa á, gba àgbò kó fi ṣe replacement. Inú ìwé wọn láti rí. Àrírí. Àrírí. Bẹ́ẹ̀ ni ìrẹtẹ̀ méjì lédè mi, wọ́n ní àláporóyè poróyè ló bí ọlọ́mọ Abọ́sẹ̀dé. Ẹ̀yìnkùlé bàbá mi a máa sowó, ẹ̀yìnkùlé bàbá mi a máa sokùn, kì í ṣe olúwo ẹnìyẹn o. Ẹ̀yìnkùlé bàbá mi a máa so saworo dẹ́. Ó ní ẹ̀gì tó ń gborí ekun, ẹ̀gì tó ń gborí ẹja, ẹ̀gì tó ń gborí ẹran, gborí gborí mọ́ gborí àwa mọ́, orí eku ni ó gbà, máma gborí ẹni, orí eku ni ó gbà, orí ẹja ni ó gbà, máma gborí ẹni, orí ẹja ni ó gbà, orí ẹran ni ó gbà, máma gborí ẹni o, orí ẹran ni ó gbà, orí ahun ni ó gbà, máma gborí ẹni. Ifá ló kọ́ wa bẹ́ẹ̀ pé kí Ifá kó o gborí eku o, kó o gborí ẹyẹ, kó o fi orí eku yìí kó o fi du orí èèyàn kéèyàn má bàa kú. Ifá ló kọ́ wa bẹ́ẹ̀. Ṣé Ifá yìí náà la máa wá dá láàrin ìlú kan táwa ní ká lọ fi èèyàn ṣe tutù? Kò pọ́síbù. Ahun ìjàpá là ń pè ní ahun nílẹ̀ Yorùbá. Ọmọ Fúlàní tó ń béèrè pé who is the ahun? Kì í ṣe stinginess. Ahun ìjàpá ló ń jẹ́ ahun, alábàáhun wọ́n máa ń pè é. Kò ń ṣe èèyàn. Ẹ má tún yí ẹ mọ́ mi lẹ́nu, ẹ̀yin ọmọ Fúlàní. Ìjàpá ló ń jẹ́ alábàáhun. Òun mo sọ pé orí ahun ni ó gbà, kì í ṣe pé ẹni tó láhun. Ẹ̀yin aṣièrè, ẹ dẹ̀ fẹ́ bà Yorùbá yìí jẹ́. In everything you do, ń tẹ́ ẹ ṣe pé ẹ pọ́n Saudi lé, ẹ máa pọ́n Saudi Arabia lé, ẹ máa sọ ìtàn tó dá nípa Saudi, ẹ máa sọ fún pé Saudi ló wà lajú wa nílẹ̀ Yorùbá, pé Yorùbá òun ṣèlú tó dáa. Ẹ̀yin ọmọ àlè, ọmọ ẹrú, ẹ̀dẹ̀ ń jórúkọ ẹrú, inú yín dẹ̀ ń dùn. A tún sọ fún pé ṣáà lè máa pè yín ní ẹrú Ọlọ́run, ẹni à lè pè yín lẹ́rú, ẹni prefix yẹn kẹ́ lo àbùdù ló dáa, torí pé ẹ̀sìn tí yín sọ bẹ́ẹ̀. Ṣé ẹ̀sìn ní kórìí yín má pè é ni? Ẹ̀yin ọmọ ẹrú, ẹ máa bọ̀ lókè o. Ẹ̀yin ẹrú àlá, ẹ máa bọ̀ lókè, ẹ jọ̀ọ́, torí àwa náà a fẹ́ mọ nǹkan tí nǹkan yìí ti ṣe fún wa nílẹ̀ Yorùbá. Ẹ dẹ̀ send request. Tẹ́ bá ti send request, ẹ jẹ́ kí n mọ̀ ẹ̀yin ẹrú àlá, kí n lè gbé yín wá sókè. Ẹ̀yin ọmọ àfáà náà lẹ́ ń lo lóńdè, lẹ́ ń làlùwò. Kí ni fẹ́ fàlùwò ṣe? Àbó oró kà lọ́wọ́ mi. Mi ò lẹ́ni tó ń bá mi jà.
Mi ò lẹ́ni tí mò ń bá jà. Tó kí ni mò ń wá àlùwò fún? Ẹ̀yin ẹrúkẹ́rú abilala lẹ́nu, ẹ máa bọ̀ lókè o. Ẹrúkẹ́rú abilala lẹ́nu, ẹ máa bọ̀ ló. Hello Mr. Kobad, ẹ kalẹ́ o.
Káalẹ́ sà.
Ṣáàgùntàn ní abẹ́rú?
Mi ò ń ṣàgùntàn o.
Ẹrú ní yàbí àbọ̀mọ aládé?
Mi ò ṣerú. Mi ò ṣerú o.
Ṣọmọ aládé lẹ́yìn?
Ọmọ Ọlọ́run.
Ẹ́?
Ọmọ Ọlọ́run ni mí sẹ́.
Ọlọ́run èwo ń bẹ̀? Ṣé Olódùmarè àbí Yahweh àbí Allah?
Ọlọ́run ọba, ọba tó dáyé, ọba àṣàkẹ́ ọ̀run.
Ibo èwo ni? Ṣé Ọlọ́run tó Olódùmarè ni àbí Yahweh àbí Allah?
Ọlọ́run ọba, ọba tó dá ayé àti ọ̀run.
Ok, ṣé Christian ni àbí Muslim àbí oníṣẹ̀ṣe?
Mùsùlùmí lèmi o.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ nǹkan márùn tí mùsùlùmí ti ṣe fún wa nílẹ̀ Yorùbá.
Tí Mùsùlùmí ṣe nílẹ̀ Yorùbá?
Tí Allah àti Muhammad tó ti ṣe fún wa nílẹ̀ Yorùbá, tó ti ṣe fún ìlọsíwájú ilẹ̀ Yorùbá, tó ń mú wá fún wa tá à ní rí wọn ti gbà tá a tí Muhammad tó mú Muhammad wá fún wa tá à ní, tó yẹ pé ìgbà tá à ń dé la ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ní.
Islam ló kọ́ wa bá ṣe lè sin Ọlọ́run náà.
Bá a ṣe ń sin Ọlọ́run, so ṣáà ti ń sin Ọlọ́run ní.
Ẹjọ́ sà, ẹ jẹ́ n sọ̀rọ̀, ẹjọ́ ń bí ní question lórí ẹ̀.
Okay.
Ẹjọ́ sà, ẹ jẹ́ n bí ní question yẹn. Ọ̀gá mi, ẹ ní a máa ń sin Ọlọ́run ni. Ṣé ń gbọ́ mi?
Ah, Mr. Destiny, ẹ
Ọlọ́run ò ṣe é sìn.
Yà, network yín lò, ẹ jọ̀ọ́. Yà, ẹni pé Islam ló kọ́ wa bá ṣe ń sin Ọlọ́run, àbí? Ẹ́?
Ah.
Ok, nínú Islam àti Christianity, èwo ló kọ́ dé sí Nàìjíríà? Hello?
Hello, hello.
Nínú Islam àti Christianity, èwo ló kọ́ dé sí Nàìjíríà?
Islam ti wà tipẹ́ náà.
Question tí mo béèrè kọ́ ló ń dá mi lóhùn. Nínú Islam Ẹ́?
Islam practice Islam.
Bàbá, ẹ sọ̀rọ̀ sókè, mi ò gbọ́ yín dáadáa.
Mo ń gbọ́ yín.
Nínú Islam àti Christianity, èwo ló kọ́ dé Nàìjíríà?
Mo ń gbọ́ yín, mo ń gbọ́ yín. Islam.
Ok, nínú Christianity àti Islam, èwo ló kọ́ dé sí world yìí?
Islam ni.
Orí yín ti dàrú. I'm sorry to say, normal normal, orí yín ti dàrú. Nínú Jésù àti Muhammad, èwo ló kọ́kọ́ dé?
Islam ti wà tipẹ́, kò ń
Yeah. Mr. Kenny, ẹ jọ̀ọ́, ṣọ́mọ ẹrú lẹ́yìn náà àbí àgùntàn àbọ̀mọ aládé?
Ifá ló bí mi, àbúrò àbọ̀yè.
Ah, ọmọ aládé àlàáfíà, àbọ̀yìnbọ̀ ṣíṣe o.
Ifá ló bí mi, Èṣù ni bàbá mi.
Àbọ̀rọ̀ àbọ̀yè sà.
Ẹ rí àtẹ̀kọ́ ọmọdé fẹ́ kẹ́ gbé mi wọlé. Mo kàn fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ àfáà tó kúrò lórí kinní lẹ́ẹ̀kan yẹn. Ká pé
À ń gbọ́ yín sà.
sọ pé
Ah, network yín ò dáa o.
Ṣé ń gbọ́ mi báyìí?
Yà, mo ń gbọ́ yín bẹ́ẹ̀.
Mo kí yín o, Ifá.
Mr. Babawale, ẹ bá wa pọ́, ẹ bá wa mute ẹ jọ̀ọ́. Ẹ bá wa mute ẹ jọ̀ọ́.
Mo kí.
Babawale, ẹ mute, ẹ mute. Yà. Bàbá Kenny, mo ń gbọ́ yín sà.
Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí?
Yà.
Ẹ̀hẹ́n. Ṣé ká tẹ̀ sọ pé ká tẹ̀ kọ́kọ́ gbé sí orí ọpọlọ náà? Èdè tí ẹ̀ ń sọ, Tó yẹ pé àjọ ń sọ̀rọ̀, èmi àti yín à ń sọ Yorùbá látàárọ̀ sí gbogbo agbọ́ra wáyé.
Gbọ́ra wáyé.
Kẹ́yìn kan máa sọ èdè kan lọ́sẹ̀ máa tú fún mi, ṣé kọ́kọ́ wà nù ọpọlọ náà? Kò kọ́kọ́ mọ́pọlọ dání ná. Number one tí mo jẹ́ rí pé kò tiẹ̀ mọ́pọlọ dání rárá, pé ó ń sọ̀rọ̀, mi ò gbọ́ nǹkan tó ń sọ, ó sì ń tú fún mi. Ìyẹn number one, mo tiẹ̀ kọ́kọ́ ìyẹn tiẹ̀ kọ́kọ́ tiẹ̀ di disqualify wọn pé they are nothing. Secondly, ẹ tún wá ń pera yín ní ẹrú.
Ẹrúkẹrú abilala lẹ́nu.
Bí ẹ máa pera ẹ̀ ní ẹrú, ìwọ ẹrú náà ń wu ìwọ ẹrú náà ni. Kò sí nǹkan kan sẹ́rí tẹ́ bá ń bá àwọn ibo yìí drag látọ̀la ọ̀nà jẹ́ wọ́n ti ń di ìfàjìgbáyé.
Ó àwa náà mọ̀, ẹ mọ̀ pé àwa 207 la wà
Ẹ má jẹ́ ká sọ̀rọ̀ jù.
Ó tiẹ̀ ti di already, kí ẹ kó ti di, ó ti wọ́n ti ń rí, wọ́n ti ń ṣòkì, wọ́n ti ń ṣòkì wọn rẹ̀.
lórí live video yìí. Ó ti dé already. 203 ló wà ń bí. Ìdí tá a fi kó àwọn èèyàn yìí jọ ni pé ká máa mọ̀ pé ẹ̀sìn tí àwọn èèyàn fi ń tàn yín kò sí kan tán mú wá sílẹ̀ wa o. Àwọn bàbá ńlá bàbá yín ò kì í ṣèyàn burúkú o. Wọn ò pààyàn o, wọn ò fèèyàn ṣòro o. Inú Yorùbá fíìmù ni ẹ ti lè rí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn o. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀. Àwọn ẹ̀sìn yìí ló dẹ̀ promote àwọn fíìmù yẹn, àwọn ló kó owó lẹ̀ tán fi ṣe àwọn fíìmù yẹn torí pé wọ́n fẹ́ fi ba ìṣẹ̀ṣe wa jẹ́. Tá bá ti sọ̀rọ̀ ìṣẹ̀ṣe fáwọn èèyàn, wọ́n ní pé ẹ má gérí èèyàn.
Ẹ wo bá mi, a máa sọ̀rọ̀ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Ifá gangan, àwọn onílẹ̀ wọ́n ti dìde fọ́rọ̀ wọn, àwa máa sọ.
Bẹ́ẹ̀ ni, èmi kọ́ ni mò ń sọ, èmi kọ́ mo ń rárá mi, èmi kọ́ ni mò ń bára mi sọ̀rọ̀.
Kò sí nǹkan kan lẹ́yìn kan máa sọ.
Ẹnu tí mo fi ń sọ̀rọ̀ yìí, ẹnu ohun Olódùmarè ni mò ń sọ.
Tó rán mi wá, àṣẹdọ̀wọ́ ẹ tó rán wa wá.
Ẹ wo gbogbo lé, gbogbo lé, mo sọ last time yẹn, mo ní pé gbogbo everybody tó bá ṣe ń léṣù, kọ́ máa lọ bọ èṣù, kọ́ máa lọ bọ èṣù all the time, kọ́ máa bọ èṣù everywhere, kọ́ máa bọ, kọ́ máa fún lóúnjẹ, kọ́ máa bọ èṣù all the time, kọ́ máa wo tó máa ṣẹlẹ̀ very soon.
Bàbá mo wà lẹ́yìn
Bẹ́ẹ̀ ni, Mr. Razak, ẹ kalẹ́ o.
Ẹ̀kọ́ àtàrọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́ sà, àbọ̀rú àbọ̀yè o.
Àkójọ mẹ́ta, báwo ni gbogbo ẹ̀ sà?
Ó ń lọ sà, àbọ̀rú àbọ̀yè.
Àbọ̀. Ẹ̀kú sí Elédùmarè.
Mr. Mike, yeah. Ṣé yeah, ṣé ọmọ ọba ní yín ni àbọ̀mọ ẹrú àbí àgùntàn?
Ẹ̀kú sí Elédùmarè. Àbá ọmọ ọba lèmi o.
Ọmọ ọba tìbo, ṣọmọ ọba Saudi àbí ọmọ ọba Ọọ̀ni?
Ọmọ ọba òní.
Ok.
Kò ní bàjẹ́, kò ní bàjẹ́ fún yín sà o.
Kí ni ìtumọ̀ Abdulrazak?
Kò ní bàjẹ́. Kò ní bàjẹ́.
Hello. Ah, network yín crack.
Bẹ́ẹ̀ o.
Kí ni ìtumọ̀ Abdulrazak? Kí ni ìtumọ̀ Abdulrazak?
Bàbá kò sábùrù bẹ́ẹ̀.
Ah, kò sábùdù ń bẹ̀.
Hello.
Kí wàá ní ìtumọ̀ Razak?
Kò sábùrù bẹ́ẹ̀ o.
Ẹ kí ni ìtumọ̀ Razak yẹn?
Orúkọ ni.
Kí ni ìtumọ̀ orúkọ yẹn?
Before name Razak, ẹ gbọ́dọ̀ fi àbùdù sí i.
Kí ni ìtumọ̀ orúkọ? Kí ni ìtumọ̀ orúkọ yẹn?
Bàbá tí Razak bá fẹ́ pé àbùdù gbọ́dọ̀ wà níwájú rẹ̀.
Hello. Hello.
Ṣùgbọ́n gbọ́dọ̀ wà níwájú ẹ̀ Abdulrazak wọ́n ti ń pè é.
Razaki. Ẹ̀ láyé àmọ́ káàbà.
Mo ti la mọ́kàbà.
lẹ́rí orúkọ táwọn èèyàn jẹ́ yẹn.
Ẹ Baba Mike Ode, Mr. Mike Ode, welcome to the program. Please unmute yourself and speak, sir. Mr. Mike Ode.
Kì í ṣe fọ́ọ̀tì àwọn èèyàn orúkọ tó ń jẹ́ tó ti yé bọ̀, tó bá ti tó time, gbogbo wa la máa change orúkọ wa. Orúkọ yẹn àbáláyé wà bọ̀ tó
Wọ́n ti ń yọ kúrò ní program, everybody ti change ẹ̀ already.
Hello, Robin Hood, welcome to the program.
Lórí program wa, wọ́n change orúkọ wọn every day.
Hello, Mr. Robin Hood.
Ẹ kálẹ̀.
Ẹ pẹ̀lẹ́ o, ṣé àgùntàn ní ọmọ ẹrú àbọ̀mọ ọba?
Ọmọ ẹrú ni mí.
Ah, ok. Ẹ pẹ̀lẹ́ o.
Confirm ẹrú, proud proud ẹrú. You welcome.
Ẹ sọ mí ní àlù nǹkan tó ń jẹ́ àlùwò fún mi, nǹkan tí mo pè fún ni ẹ má bínú, ẹ kálẹ̀ o. Mi ìbú yín omi ìdẹ̀ṣẹ́ ní tìǹà, ẹ ká dá ẹ ká jọ kọ́ ẹ̀kọ́ ni. Ká jọ ná ẹ̀kọ́.
Oògùn kan ló oògùn.
Ẹ ṣèbí Yorùbá ni yín, ṣèbí Yorùbá ni yín. Ṣèbí Yorùbá ni yín.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ túmọ̀ ẹ̀ fúnra yín.
Ẹ̀yin náà tún máa lùwò, ẹ tún máa lùwò ẹ̀ fara yín. Àlùwò ẹ̀gbọ́n àlùwò ẹ túmọ̀ ẹ̀ àlùwò.
Inú àṣà tí ló wà náà, inú àṣà yín.
Ẹ túmọ̀ ẹ̀ ṣé àlùwò.
Ẹ̀yin lẹ máa sọ fún mi. Ẹ̀yin dé ìpẹ́jọ.
Ọmọọba, ẹ ní sùúrù, ọmọọba, ẹ ní sùúrù.
Tẹ́ bá ti mọ̀ ṣẹ́ ní bàbá ńlẹ̀ àbẹ́ níyà ńlẹ̀.
Ẹ̀yin ò yín òkan, ẹ̀yin má bu èbú. Ẹ ká jọ ná ìmọ̀, ẹ má bu èbú, ẹ ká jọ ná ìmọ̀, ẹ ní láti bu èbú, ẹ ká jọ kọ́ mo lè gbá sí ẹ lè
Ok, Mr. Robin, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kò ń ṣe ìjà náà. Àlùwò,
láì bẹ́ẹ̀ ṣe bá
ẹ ní sùúrù náà, Robin Hood, ẹ ní sùúrù. Ifá ní a kì í bímọ sísọ ewúrẹ́ kó jọ wọ́n nísọ àgùntàn.
Bẹ́ẹ̀ni, ó ti mọ̀.
Wọn ò lè bímọ sínú ìpáǹle kó má hùwà ìpáǹle. Yorùbá ní ìwà ọmọ òun náà fi ń ṣe òkì gbẹ fọ́mọ.
Ok.
Kí nìtúmọ̀ kí nǹkan wó?
Tí nǹkan ṣubú ló ń jẹ́ bẹ́ẹ̀ náà.
Kí nìtúmọ̀ ká lu nǹkan?
Ẹ má yí sípò mi mọ̀ nǹkan tí mò ń sọ. Ẹ má tù sípò mi. Ẹ mọ̀ nǹkan tí mò ń sọ.
Ṣe bẹ́ẹ̀ fẹ́ kí n tú nǹkan fún yín ni?
Ẹ má tàwọn yín náà, ẹ má sọ pé ó ní màá
Kí nìtúmọ̀ ká lu nǹkan?
kú sí. Kán nà nǹkan ní kán fọ́ gbà kán fọ́ nà nǹkan kán ní nǹkan kán nà nǹkan kan ní.
So kán lu nǹkan ní òkì kan yẹn wá wó, òun ni àlùwó àbí? Àkọ́kọ́, èmi ò mọ̀, mi ò ṣe é rí torí mi ò kì í jà. Ṣùgbọ́n
Ẹ má da fún yín pẹ̀lẹ́. Má da fún yín, ẹ má bínú.
ara àwọn nǹkan tí ẹ lè rí lọ́wọ́ àwọn àáfàá yín ni.
Ẹ ti délẹ̀. Mo ti wá.
Bẹ́ẹ̀ ni,
Ẹmẹ tó ń jẹ́ta ní Ọlọ́run. Ẹmẹ tó ń jẹ́ta ní Ọlọ́run.
ọ̀rẹ́ mi ni.
Ẹ lọ wo náà fídíò tó ti tó lé ẹgbẹ́. Màá ń ná ẹ lóògùn, màá ń ná ẹ lóńdè. Ẹ̀dẹ̀ ìbára yín ni. Ilé tó ìbára yín ni wọ́n.
Confirm ó confirm ó jẹ́rìí.
Ẹ ní sùúrù, ọmọ ọba, ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù. Mo ń gbọ́ yín, bàbá mi Robin.
Inú ọ̀rọ̀ ẹnu ẹ̀ mo ti gbọ́ òun pé màá ń ná yín lóńdè, màá ń ná yín lálùwò. Ṣùgbọ́n mo fa ẹgbẹ́ yín. Ẹ má purọ́. Ẹ jẹ́ ká jọ ná ìmọ̀ kí n kọ́ ẹ̀kọ́.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ìmọ̀, bẹ́ẹ̀ ni.
Kí n kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ yín. Kí àwọn kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ yín.
Ta ni Ọlọ́run tá à ń sọ yìí? Ta ni Ọlọ́run tá à ń sọ yìí? Onísùúrù èèyàn ni. Àmọ́ ó ti ka Kùránì gan-an fún odidi over 30 years of his life.
Ok, bẹ́ẹ̀. Ok.
Ó wá di ọjọ́ kan, ó wá rí i pé ìpáǹlé pọ̀ nínú ìwé yẹn. Ó wá mú ìwé,
Ẹ máa mú point ọjọ́ kan, ẹ máa mú point ẹ̀ jáde.
ó wá gbé ìwé yẹn síta, ó wá finá sí Kùránì yẹn, ó wá jó. Bó ṣe jó Kùránì yẹn pé ìwà ìpáǹlé yìí òun ò ṣe mọ́. Àwọn ẹlẹ́sìn àlàáfíà kan wọ́n wá wá láti Ìlọrin, wọ́n wá sí Ìbàdàn, wọ́n wá gbé, wọ́n bọ́ǹdù ẹ̀ sínú mọ́tò.
Mo gbé ló ti lóun máa lù wọ́n lálùwò kan tó gbé rárá. Ẹ lọ wo program, mo máa ń tẹ̀lé program ẹ̀ back to back.
Àwọn tó gbé yẹn, ṣó mọ̀ pé ẹlẹ́sìn àlàáfíà ni wọ́n?
Gbé rárá àgbà tó máa ń bọ̀ tó máa ló máa mú kó pa àbá náà máa ń lò máa nà ọ́ lóńdè ló ti sọ̀rọ̀ yẹn o.
So ṣó wá na àwọn èèyàn lólóńdè?
Ẹ jẹ́ ká sọ, ẹ jẹ́ ká àmọ́ sọ, ó sọ àbí kò sọ, mi ló náà, ó sọ àbí ò sọ.
Ṣáwọn ẹlẹ́sìn àlàáfíà gbé àbí wọn ò gbé?
Ó sọ àbí ò sọ gbé, ó sọ àbí ò sọ.
Ìgbà tán wá gbé yẹn, wọ́n wá fi ìyà jẹ ẹ́, wọ́n gbé lọ sọ́gbà ẹ̀wọ̀n,
Nǹkan tí mi nǹkan tí mi
Bàbá Robin Hood, Bàbá Robin Hood.
wọ́n pa irọ́ mọ́ ọmọ ẹrúkẹ́rú.
Èmi fẹ́ dá yín lóhùn, èmi fẹ́ dá yín lóhùn. Bàbá Robin Hood, kẹ́ tó wá máa sọ̀rọ̀ pé èmi fẹ́ dá yín lóhùn.
Ṣe mọ̀ pé ńgbà tẹ wá sókè à sọ̀rọ̀ Ta lọ́lọ́run, ṣùgbọ́n ńgbà tẹ wá, ẹ̀yin ti dárúkọ Ta lọ́lọ́run, èmi àwa dá yín lóhùn question tẹ béèrè yẹn. Ìbéèrè tẹ béèrè yẹn ò ní wípé kẹ́ ẹ tó wá máa sọ pé ṣó sọ àbí ò sọ, ẹ̀yin lẹ máa provide fídíò tó ti sọ, àwa kọ́ la máa dáhùn ìbéèrè yẹn.
Tó ti sọ.
Ire o.
Ó sì wà lórí Facebook ẹ̀dẹ̀ ní ó sì wà.
Ẹ play ẹ fún wa, ẹ open camera, kẹ screen, kẹ share screen.
Ta ni Ọlọ́run la ń sọ bíbá yìí, bọ̀dá Robin Hood.
Bọ́ọ̀rọ̀ ẹ̀yin ni, ó sì wà bẹ́ẹ̀ dọ̀la.
So ṣé ọ̀rọ̀ Tani Ọlọ́run ló wá ń ka yín lára báyìí?
Kò ká mi lára, mo fẹ́ kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ yín ni.
Kí ló?
Ẹ̀ ẹ̀ ta lọ́lọ́run yàn gidi ni, yàn dáadáa ni, yàn pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni.
Bẹ́ẹ̀ ni, no, Bẹ́ẹ̀ ni, tẹ bá rí wa jàgídíjàgan kan lọ́wọ́ Tani Ọlọ́run, kò kọ nínú ìṣẹ̀ṣe, ó ti kọ lọ́dọ̀ ẹ̀yin ọ̀dọ̀ nínú Islam ló ti kọ.
Èyí tá a sọ tá a mú wá. Òun tó ní jàgídíjàgan.
Bẹ́ẹ̀ ni, tẹ bá tiẹ̀ rí jàgídíjàgan lọ́wọ́ ẹ̀, ibi tó ti ń bọ̀ ló ti kọ, kò ń ṣe bí ló ti kọ, ọ̀dọ̀ yín ló ti kọ, inú ẹ̀sìn yín, ẹ̀sìn àlàáfíà.
Ìsọ jàgídí má gẹ̀.
Ẹ́.
Sọ di nǹkan míì. Mi ní jàgídíjàgan lèèyàn gidi ni, èèyàn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Nǹkan tó ti inú ìyẹn wà. Ó ti yé yín.
Bẹ́lẹ́lẹ́ bẹ́lẹ́lẹ́.
Ẹ́.
Ẹni kan fún wa ní nǹkan márùn-ún tí Muhammed mú wá fún wa. Nǹkan márùn-ún tí Muhammed mú wá fún wa.
Mi ò mọ ilé oní ìṣẹ̀lẹ̀ ọ̀hún àbí ẹ̀kọ́ ẹ̀kọ́ ló wà wọlé.
Nǹkan tí Islam wá fún alẹ́ Yorùbá fún wa ní nǹkan márùn-ún.
Ẹ jẹ́ kí n larí ẹ̀ mọ́ Káàbà jàre.
Ta ló ṣe sọ̀rọ̀ tí kò ṣe máa wà? Mo fẹ́ béèrè kankan lọ́wọ́.
Ẹ jẹ́ kí n larí ẹ̀ mọ́ Káàbà, ó kàn fẹ́ wá waste time wa ni. Ṣé ẹ rí i pé gbogbo wọn máa ń wà defensive? When you don't know what to say and you become defensive, that means you are having something shady to hide. Ó fẹ́ wá fi oníta Ọlọ́run lérí máwọn àáfàá kó máa nà wọ́n lólóńdè, òun ló fi lọ gbé.
Àwọn ipò yìí wọ́n fẹ́ máa fìyà jẹ ilẹ̀ Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni, ohun tó wá ṣe nìyẹn. Ẹ̀yin ọmọ ẹrú, ẹ send request o, ẹ wá
Wọ́n máa fìyà jẹ ilẹ̀ Yorùbá.
Ẹ wá kọ́ wa lẹ́kọ̀ọ́ o.
Aláwọ̀ lágbára láti lọ gbé àárọ̀ fún ara ẹ̀.
Ọ̀nà jẹ́ wọ́n ti ń dí ló ń fa gbogbo wàhálà ilé kò le tó báyìí àtijọ́ tó ti wà.
Ẹ̀yin olóṣùká, ẹ pẹ̀lẹ́ o bá mi
Ọgbọ́n àtọ́ ẹ̀.
Aṣọ ìwòrò fún bàbá mi.
Kò ní bàjẹ́ fún yín, bàbá.
Ah, ẹni sàn bí ọmọ ọba o, sọmọ ọba ní yín ni?
Ọmọ ọba ni mí.
Ah, ẹjọ́ ọmọ ọba ìlú wo?
Ó ti yé yín. Ṣé ti rí nǹkan kan ni mo kàn notice lọ́rọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire wa? Ṣé understand?
Ọmọ ọba ìlú wo ni yín sà?
Pé Ìkòròdú lèmi ti wá.
Ọba lórúkọ yín náà bí mo ṣe ń wo bẹ́ẹ̀.
Ṣé understand? Problem tí àwa Yorùbá.
Ẹ máa power tap, ẹ jọ, ẹ máa power tap.
Bóyá torí pé wọ́n kó wa lẹ́rú láyé ìgbà yẹn. Torí nǹkan táwa ń gbé lọ́wọ́, nǹkan tá a gbé lọ́wọ́, ṣe understand? Ó ju tiwọn lọ. Nǹkan tí Yorùbá ní lọ́wọ́, ó ju tiwọn lọ. Tó bá dẹ̀ ń sọ pé ẹ̀sìn wo ló nítò tọ́ọ̀ní fìkan mú kan fúnra wọn, òun ni ẹ̀sìn àbáláyé wa yẹn. Tìtorí tẹ́lẹ̀ èmi tójú bọ̀ ni mo rí pé àwọn pípù yìí nítò. Ṣó yé yín? Gbogbo ẹ̀ ń béèrè question lọ́wọ́ àwọn èèyàn pé àwọn other religion pé ẹ̀sìn kọ́sàn kan márùn-ún tí kìíní tí Islam mú wá fún wa, olúkálùkù máa wà on a defensive side ni.
Bàbá mi, ó yẹ kán ṣáà lè sọ nǹkan kan, wọ́n á ṣáà lè sọ ẹyọ kan náà.
Wọ́n ò lè rí kankan sọ pàtó.
Kí wá là ń tẹ̀lé wọn fún gangan gan?
Defensive side.
Kí ni benefit? Kí ni benefit? Kí ni ẹ dúró ọ̀gá mi, a ṣe lè sọ benefit British government sí Nàìjíríà tó tó a lè ka tẹ́ tàbá ní ká wá sọ pé kí làwọn Christian fi kàjọ àwọn èèyàn. Wọ́n sì lè sọ pé ẹ ṣèbá àwọn ló sí local authority, àwọn ló sí St Anglican College, àwọn ló sí kinní kan college, àwọn ló ṣe kinní kan hospital, àwọn ló ṣe kinní kan kinní kan.
Àwọn people yẹn náà tọ́ wá ọgbọ́n olè náà ni.
Àmọ́ Bọ̀ nínú ọgbọ́n olè, nínú ẹ̀dúró, nínú ọgbọ́n olè yẹn, a sì lè rí nǹkan ẹyọ kan méjì kan ta lè sọ pé wọ́n tẹ̀ tún wá mú wá gan, wọ́n tún wá ṣòwò ẹ̀ mọ́ wa lọ́rùn, wọ́n fagídí mú wa mú, ó dẹ̀ tún wà a little bit beneficial, a lè sọ, a sì lè pẹ́ sọ.
Ọgbọ́n olè náà ni. Bàbá mi, wọ́n ti wá wọnú ẹ̀jẹ̀ wa débi wípé èdè tèmi àti yín, Yorùbá tèmi àti yín ń sọ yìí, àbá àkò àbálù ẹ̀
Ṣùgbọ́n mọ́ láàsọ nílé mọ́, everybody fẹ́ kọ́ mọ́ máa sọ òyìnbó.
nílé mọ́. Mélòó nù wa ló mèdè Yorùbá yẹn? A ní nǹkan gidi lọ́wọ́. Wọ́n dẹ̀ wá, wọ́n dẹ̀ gẹ́ ní imagine nígbà tẹ́yìn náà wà ní secondary school, wá ní pé "Don't speak vernacular." Ìyẹn èdè ìyá yín, èdè bàbá yín ló ń sọ yẹn, ló ń rubbish ń pé vernacular. Ẹ máa imagine, ẹ máa imagine ìlú wọn kẹ̀dẹ̀rẹ̀. Tẹ bá dẹ̀ délùú wọn, ọ̀wọ́n mú ẹ, wọ́n make sure wípé gbogbo the whole world ń sọ èdè wọn. Lọ́gbọ́n kínni ọgbọ́n jíjẹ mímu wọn náà ni ìlú wọn. Kí ló ní? Wọn ò ní kankan, wọn ò ní kankan.
Owó tán kó jẹ ní Nàìjíríà ní Buhari government,
Wọ́n ti believe, wọ́n ti mọ̀ wípé òmùgọ̀ ni wá ní Africa generally.
tán bá gbé kúrò ní UK, tán bá gbé kúrò ní UK economy, UK ma down.
Òmùgọ̀ ni wá bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ gbé poverty bọ̀ wá lára débi pé nǹkan tó jẹ́ ká fi common sense ṣe, báàfọ́ ò bá tí pray, ìmáàmù ò bá tí pray, ọ̀ kíní ò bá tí pray, àti lè ní lọ síwájú.
Rotimi, yeah, I'm from Ondo State.
Ẹ̀yin náà máa imagine.
Yeah. So bàbá mi, Mr. Nobleman, ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir, ọ̀gá, ẹ kúṣẹ́.
Ṣé ẹ jọ̀ọ́, ṣé ọmọ aládé ní àgùntàn àbọ̀mọ ẹrú?
Kò yé mi o, ẹrú bá wọ̀ ọmọdé ẹrú ta ni?
Ṣé ọ̀dọ́ àgùntàn ní ẹ dúró? Ṣé ọ̀dọ́ àgùntàn ní ọmọ aládé àlàáfíà àbí onípàǹlẹ̀ ọmọ àbúdù?
Kò sí kankan tó jẹ́ ń bẹ̀.
Ẹ̀sìn wo lẹ ń ṣe sà?
Al-Islam.
Ah, ìpáǹle àbí ìmàle àbí kí lẹ máa ń pè é? Ẹ káàbọ̀ o.
Lẹ́nu tí
Ah, lẹ́nu tèmi nìyẹn o.
Àwọn onídùúgbò nìyẹn.
Ẹ lè prove me wrong o. Ifá ń gbọ́, mo dẹ̀ ń wá kẹ́ wá prove me wrong pé ọ̀rọ̀ tí mo sọ yẹn kí kò jẹ padà pé ẹ̀sìn àlàáfíà lẹ̀sìn yín.
Ẹ bèrè question kan lọ́wọ́ bọ̀bọ́ kan lẹ́ẹ̀kan pé kó mention benefit àbí kíní kan.
Ẹ fún wa ní nǹkan márùn-ún tí Islam wá sílẹ̀ Yorùbá táyẹ̀ tẹ́lẹ̀.
Nílẹ̀ Yorùbá tá à ní tẹ́lẹ̀, tẹ́ pé ìgbà tán dé yìí, òun la bẹ̀rẹ̀ sí ní jẹ benefit ẹ̀ bẹ́ẹ̀ ni.
Tẹ́ pé Islam ló mú wá.
Ṣé ẹ mọ nǹkan tó ń jẹ́ sukuk bond?
Kí ni yẹn?
Sukuk bond, sukuk bond.
Kí ni?
Mi ò gbọ́ lẹ́kọ̀ọ́ rí, mi ò dẹ̀ gbọ́ lóńdó State rí.
Ok, màá wá jẹ́ kó yé yín.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù.
Ọ̀nà express road tó wọ yà
Mo ní mi ò gbọ́ lẹ́kọ̀ọ́ rí, mi ò gbọ́ ní Ondo State rí.
yà.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin ti comment section, ṣe mọ̀ kan tó ń jẹ́ sukú bond ládùúgbò yín?
Ọ̀nà Èkó yẹn náà máa fẹ́ mú example ẹ̀
Ẹ jọ̀ọ́.
Sukuk bond, owó yẹn ni ìjọba fi ṣe Lagos express road.
Ok, kí ni ẹ kí ta bọ́ọ̀lù kan àbí tó máa rì mọ́lẹ̀ ẹ̀kọ́ ni.
Yóò dáa fún yín. Owó yẹn náà fi ṣe àwọn ọ̀nà yẹn. Alákọ̀ọ́kọ́ nìyẹn. Ẹ lọ sí north náà, wọ́n fi owó sukuk bond yẹn.
Owó kíni? Owó kíni? Nísòro, nísòro, owó kíni? Owó kíni?
Sukuk bond, sukuk bond.
Níbo lówó ẹ̀ ti wá? Níbo lówó ẹ̀ ti wá?
Arab ló ti wá.
Owó kíni ní Arab? Ṣé owó tá a kó lọ fún Mẹ́kà 90 billion ni wọ́n kọ́ta padà fún wa?
Àwọn Arab ló
Ṣé ń change wa náà ìbáwo?
ló wá dáwó padà fáwọn.
Ṣé change wa náà fún padà ní 90 billion tọkọ sí Arab gbà fún Mẹ́kà lọ fa change inú ẹ̀ náà ìbáwo?
Ọmọọba, ṣé wọ́n ti lọ Mẹ́kà?
Mo ti rán yàn lọ.
Ẹ́.
Mo ti rán yàn lọ Mẹ́kà tí mo fọ́ mi rán yàn lọ Mẹ́kà.
Ẹ̀hẹ́. Pẹ̀lú àníyàn yín, ṣé ẹni tẹ́ rán lọ yẹn, Arab yẹn, ó wá sí ọ̀dọ̀ yín pé dẹ́ ẹ o gbọ́dọ̀ rẹ nìyí lọ, gbọ́dọ̀ yọ owó ìjáde lápò ẹ̀?
Ṣé wọ́n pé Mẹ́kà tí wọ́n lọ yẹn, business náà lọ ń ṣe ń bẹ̀. So owó tí wọ́n ń kó lọ sí Mẹ́kà, change náà wá fún wa padà ń bẹ̀. So continue. À ń gbọ́rọ̀ ẹ̀.
Ṣé wọ́n bọ́ àwọn ọ̀bùn wa, ọmọọba?
Change máa continue ọ̀rọ̀ ẹ lọ.
Wọ́n ti sọ ẹyọ kan.
Ẹ
Ẹ̀kejì.
ẹ pè ẹ Jaiz Bank, gbogbo ẹ kíní bank báyẹn, interest free loan.
Initiative ta ni?
Àmì ò ti gbà ní family yín.
A nídìí ẹ̀ ni. Ẹ bá lẹ́yìn tó bá nídìí ẹ̀ lọ́wọ́, ẹ bá lọ bẹ̀ wọ́n fún yín.
Ẹ nídìí ẹ̀.
Insha Allah, àwa ní ó tó wá jẹrin táwa ní
Ta ló ṣàwọn Nàìjíríà báyìí tó lọ lọ́hùn?
ọmọọba.
À ń gbọ́.
Àìrí fèsì ara wa, kéèyàn máa bẹ́ni téèyàn ò rí sọ̀rọ̀ yìí, ó lọ fà. Ọ̀sẹ̀ tó lè rí.
Ẹ mo ti dán, ó lè ju mí lọ, ó lè ju mí lọ. Mo ti gbọ́ voice ẹ̀.
No, èjì kan, èjì kan mò ń sọ. Èjì kan, ẹ lè jẹ́ bàbá fún mi, èjì kan mò ń sọ. Ṣó ti yé?
Ó yá, à ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́.
Èjì kan, èjì kan, exposure ní kínní.
Ó yá, à ń gbọ́.
Ah, mi ò sọ, mi ò bá yín sọ̀rọ̀ èjì.
Exposure oníjùmí lọ ni.
Ah, ò ọkọ exposure kan èjì pé kínní. Mo tẹ́ nísìn wọn láwọn ò gbọ́.
Ṣé kìí ṣe kámẹ́rà fún ẹ? Ṣé kìí ṣe kámẹ́rà fún ẹ?
Ju ẹ̀dú sùkúù tán láwọn ọmọ nísìn.
Mr. Nobleman, àwọn èèyàn ń wò wá. Ẹ jọ̀ọ́, kí ni wọ́n ń pè ní sùkú bọ̀n?
Wọn ò lọ sí sáìdì ibẹ̀ ni náà ló jẹ́ kán mọ̀.
Kí ni wọ́n ń pè ní sùkú bọ̀n?
Èyí ò sọ pé bóyá ọmọ kékeré àbí kékeré kan ni wọ́n. Ṣé ń gbọ́?
Mr. Nobleman, ẹ jẹ́ ká kúrò lórí ilé ìtẹ̀sán yẹn. Kí ni wọ́n ń pè ní sùkú bọ̀n?
Ẹ jẹ́ kó fún wa lẹ́xposure ẹ. Exposure mélòó ló ní, bàbá mi Nobleman?
Àwọn ti sọ, mo ti sọ fún wọn, dẹ̀ ti ọmọọba náà dẹ̀ ti confirm.
Kí ni nǹkan náà sà?
Exposure mélòó ló ní?
Mo fẹ́ mọ nǹkan tó jẹ́.
Ah, ṣé ìjà kọ́ la wá jà bí ìwọ ni?
No, ẹni pé ẹ wà exposed jù wá lọ. Mo ní exposure mélòó lẹ ní?
Mo ní ó lè máa wá exposure ní in that aspect. Ok, nínú kíní nísìn, ìṣẹ̀ṣẹ̀ àbí olè sọ pé ẹ̀sìn tẹ́ bá dákọ̀ kíní kan mẹ́ tí ì bá mọ̀ mi wà expose sí aspect yẹn nìyẹn. Èèyàn ò sọ pé kíní kan. Pàtó mo dákọ̀ sukú bond ẹlẹ́mọ̀ pa rẹ̀ ẹ̀ lọ ní láyé eléyẹn ò sọ pé bóyá ìbú àbí pé kíní kankan. Ohun téèyàn ò bá mọ̀ èèyàn mọ̀ ni.
Wọ́n ń gbọ́rọ̀ yín. So ẹ máa kà á, kò tí pé márùn-ún.
So pé ah, mo ka méjì fún wọn lọ ní báyìí, wọn ní owó àwọn tí kíní ọmọ ẹni ọmọ evidence ń tẹ ẹ mẹ́ta àwọn ọmọ wa.
So kò tí ì sírú, kò ní sùúrù Noble.
Owó yín tí wọ́n wá dá padà.
So ní Nàìjíríà kò tí ì sí loan nílẹ̀ Yorùbá, kò tí ì sí àyè fún loan rí.
Yà ọ̀gá mi. Yà.
Wọ́n ti bàtà gba Islam láti ẹ̀bẹ̀ sí fún wa loan, àbí?
Loan, interest free loan ni o, loan bẹ tẹ́lẹ̀ o, interest free loan, loan tó yóò san padà tó yẹ owó èlé ò ní gùn. Náà ni mò ń sọ, loan bẹ tẹ́lẹ̀ o.
Tó yẹn ohun tí Islam mú wá fún ilẹ̀ Yorùbá nìyà, tí Muhammed mú wá nìyà, àbí?
Tí Muhammed mú wa pé kí
Ó yá, máa kà lọ, máa kà lọ.
À ń gbọ́.
ẹgbàá méjì tí mo sọ méjì ẹ̀ nullify ẹ̀ pé kí ni.
Ṣá máa gbọ́, à ń gbọ́ ẹ̀, à ń gbọ́ ẹ̀, máa gbọ́ ẹ̀, à ń gbádùn ẹ̀, à ń gbádùn ẹ̀.
Hello?
À ń gbádùn ẹ̀, máa kà lọ, máa kà lọ, à ń gbádùn ẹ̀.
Okay. So tí wọ́n bá ní ìbágbépọ̀
Ẹ̀
pẹ̀lú ará àdúgbò, pẹ̀lú pé báwọn gbé pẹ̀lú àlàáfíà,
òkè tọkọ-tìyàwó àbí family.
ìbágbépọ̀ ará àdúgbò tó ti ó wà nù tí ẹ̀sìn kọ́ àwa pé o gbọ́dọ̀ fara ní aládùúgbò rẹ̀ pé ok, aládùúgbò ní for example
Lára bíi
Kábà kírísẹ̀ ṣe, kábà mùsùlùmí ṣe, àbí?
now.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Kábà kírísẹ̀ ṣe, kábà mùsùlùmí ṣe.
A lè fi bí story Tani Ọlọ́run ṣe reference sírú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Yà. Lórí Tani Ọlọ́run mi wá sọ fún yín nísìn.
Bẹ́ẹ̀ ṣe fit ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe
Àbẹ̀kálẹ̀ sí Quran 5:51.
yá.
Ká sí Quran 5:51.
Quran 5:51, kò sí Quran tó jẹ́ 5:51.
Láti fi bá kọ̀rọ̀ yẹn bọ̀ pé kábà ẹ Quran 5:51 wà náà, Quran 5 verse 51.
Ok, Suran 5 size 51, ok, ọ̀yá.
Yeah. So ó bá kìí pé a lè bá Christian ṣe, a lè bá àdúgbò ṣe, a lè bá anybody ṣe.
Ẹ ṣí kẹ́ka fún wa.
Ní ṣíṣe bí ìwé o, mi ò ní wálé
Ẹ ní sùúrù náà.
Ẹni tó sọ ní ìsìn báyìí ni pé ká bára wa ṣe.
ifá yín kí wá bọ ifá.
No, pé a lè bá Christian ṣe ní farabalẹ̀ farabalẹ̀.
Tẹ bá ní wedding tẹ fẹ́ ṣe, màá lọ. Ọ̀yá.
Ó ní pé Islam mú ìfẹ́ wá, pé a lè bá àdúgbò ṣe.
Now
Mo á ní pé ṣe a lè bá Christian náà ṣe.
ní ṣíṣe tí tẹ̀sí àbí tí ìbá ṣe?
Ká mú lọ́rẹ̀, ká mú lọ́rẹ̀, ká mú lọ́rẹ̀.
Insha Allah.
A lè mú babaláwo náà lọ́rẹ̀ẹ́.
Inshallah. Mo ní pé n tó sọ yẹn, Quran 5:5, I mean Quran 5:51, ó sọ bẹ́ẹ̀ náà. Bá a kàjáde tó bá níbẹ̀ ẹ̀jọ̀.
Ẹ bá wa kà á.
Quran 5:51. Ẹ máa wo ẹ̀sìn òfò tó ń wá sílẹ̀ Yorùbá o.
Ẹ ta ló sọ̀rọ̀ yẹn?